Kò rẹ nú ayé wa ètò fún wa. Adọ́wọ́ fún àǹfààní ńlá ìtarígbà níwájú ìwọ Jésù yìí. Ọmọ Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa. Lónìí, Olúwa bá wa pàdé. Lónìí, Olúwa fún wa ní ìṣẹ́gun. Lónìí, lórúkọ Jésù, Olúwa bá wa pàdé. Bàbá, ṣe ìyanu ńlá. Jẹ́ ká rí ọ. Ọlọ́run ìgbàlà, járí ọ. Ọlọ́run ìwòsàn, járí ọ. Ọlọ́run ìtúsílẹ̀, járí ọ. Lónìí, járí ọ lónìí. Ṣe ìyanu. Ṣe ìyanu alágbára. Ṣe ìyanu, Ọlọ́run ògo. Orúkọ rẹ kó di mímọ̀ nínú ayé ẹnìkankan. Orúkọ rẹ kó di mímọ̀ nínú ayé ẹnìkankan. Orúkọ rẹ kó di mímọ̀. Jésù, jẹ́ kí ìjọba rẹ dé. Ìjọba àlàáfíà kó wọlé wá o. Ìwọ ìjọba òkùnkùn, ìwọ ìjọba ìtìjú àtàṣetì, ó yá, wọlé lọ. Ìwọ ìjọba àṣetì, ìwọ ìjọba ìtìjú, lórúkọ Jésù, nínú ayé ẹnìkankan kó wọlé lọ. Oníṣẹ́ iṣẹ́ kan ó, Olódùmarè gbaṣẹ́ ṣe lónìí. Oníṣẹ́ iṣẹ́ kan, lórúkọ Jésù, Olúwa gbaṣẹ́ ṣe. Lórúkọ Jésù, oníṣẹ́ gbaṣẹ́ ṣe. Bàbá, iṣẹ́ rẹ rèé, ṣe é. Lórúkọ Jésù, bá ogun àwọn èèyàn yìí pàdé, fún wọn ní ìṣẹ́gun. Jẹ́ kí orúkọ rẹ di gbígbé ga. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ ká yin Ọlọ́run fún iṣẹ́ ìgbàlà ọkàn wa, ọba tó wà síbẹ̀síbẹ̀ lórí ayé wa, ọba tí ò yípo padà, ibi ìrànlọ́wọ́ wa àti ibi ìsádi wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù pé ó mà ṣeun o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá yìí pé ó mà ṣeun o. Ní gbogbo ọ̀nà ó wà ń bẹ̀ fún mi. Ní gbogbo ọ̀nà ó bá mi ṣe. Ní gbogbo ọ̀nà ó jẹ́ agbára fún mi. Jésù, ó mà ṣeun o. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Bẹ́ẹ̀ kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ mi tó wà yẹn. Pé abániṣe ti ń báyàn ṣe láyé, ó bá ṣe tiẹ̀. Adéyanjú òdi ọ̀run, ó yanjú ọ̀rọ̀ tiẹ̀ láyé. Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Ọlọ́run ò fi ọ́ sílẹ̀. Bó ṣe ń gbógun, ó ń bógun wọn jẹ́, ó ń ba ìmọ̀ta jẹ́. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù, ó máa ṣeun o. Olùgbàlà, ó máa ṣe. Dúpẹ́, dúpẹ́. Jésù, ó máa ṣeun o. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o. Ó ṣe, Ọlọ́run ìgbàlà. Ó ṣe, Ọlọ́run ìgbàlà. Jésù, ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣe o. Jésù, ṣe o. Jésù, ṣe o. Agbógun mi, ó mọ̀ ṣeun. Jésù, ó mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù, ó mọ̀ ṣeun. Kí ni ẹ fi san orí rẹ, bàbá? Kí ni fi san orí ìyanu rẹ? Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Téèyàn bá mọ núrò, yóò mọ̀ pẹ́ dú. Bẹ́ẹ̀ kó mọ̀ pé òun gbọ́ Ọlọ́run gbọ́ fún ìyanu ńlá, mọ̀ pé òun wojú Ọlọ́run fún ògo tuntun. Ṣùgbọ́n lílé tó ti ṣe yẹn nínú ayé rẹ̀, mo fẹ́ kó dúpẹ́. Ọlọ́run fẹ́ kéèyàn dúpẹ́, kó mọ rírì rẹ̀ o. Ọlọ́run ò fẹ́ kó jẹ́ èèyàn jẹ́ abámóore jẹ́. Ó fẹ́ kó mọ rírì oore rẹ̀ lórí ayé rẹ̀. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun o. Akọ́dá ayé mi, ó mà ṣeun. Akọ́dá ayé mi, ó mà ṣeun. Ẹ̀jẹ̀ ilé tí òkun Fáráò, mà ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ó mà ṣe. Gbẹ́ fún tó ń ṣe. Gbẹ́ pé ò fi mí sílẹ̀, bẹ́ẹ̀ ni ò sì ní fi mí sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá. Bẹ́ẹ̀ pé ò ní jẹ́ kó gun ènìyàn kó borí mi láyé. Ó mà ṣeun o. Ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù, ó mà ṣeun. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù, ó ṣé. Jésù, ó ṣé. Jésù, ó ṣé.
Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹ yá fẹ̀mí ìmoore hàn, fẹ̀mí ìmoore hàn, fẹ̀mí ìmoore fún Ọlọ́run yìí. Bó rẹ̀ sí ń fẹ̀mí ìmoore hàn. Ẹ̀yin ará Europe àti ará Nàìjíríà, ẹ bẹ̀rẹ̀ sí jí àwọn èèyàn, wọ́n á ti sùn. Ẹ̀rọ ọmọ ẹnìkejì ẹ lọ́wọ́ pé ẹ ò pé pé àdúrà ti bẹ̀rẹ̀ o, torí ìdí tá a fi ń gbàdúrà torí ti sin lé nìyí. Wọ́n tó sì wà l'Amẹ́ríkà náà, o tún lè fi kò pọ̀ jù. Mo ní Jésù ṣáájẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà. Ó pé mi tilẹ̀ mọ orúkọ tí bá pé Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ó yá fún mi láyé o. Jésù ṣàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, ó yá, àpè lólúwa, àpè lólùgbàlà. Bàbá pé mi tilẹ̀ pé mo orúkọ tí bá pé Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Mo ní Jésù ṣáàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, bàbá, àpè lólúwa, àpè lólùgbàlà. Bàbá èmi tilẹ̀ mọ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ìyanu ló jẹ́ ẹ́. Jésù ṣàjẹ́ ìyanu fún mi lọ́nà kọ́nà. Àpè Jésù lọ́ba, àpè lólúwa, àpè lólùgbàlà. Bẹ́ẹ̀mi tilẹ̀ mọ́ orúkọ tí bá pè Jésù, ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ó ṣé bàbá. Ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ìyanu ló jẹ́ o. Ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu lórí ilé rẹ̀, bàbá mímọ́. Ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ìyanu ló jẹ́ o. Ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Ó jẹ́ ìyanu láyé o. Ṣùgbọ́n Jésù ṣàjẹ́ ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó lágbára lọ́wọ́, ọba tí ò fi ọ́ sílẹ̀, ọba tí ò fi ọ́ sílẹ̀, ọba tó dó tì ọ́. Olúwo mà ṣeun, Olúwo mà ṣeun, Olúwo mà ṣeun. Ó jẹ́ ìyanu fún mi gbogbo ọ̀nà. Olúwo mà ṣeun, ó jẹ́ ìyanu fún ayé mi. Olúwo mà ṣeun, Olúwo mà ṣeun, Olúwo mà ṣeun, Olúwo mà ṣeun. Ó jẹ́ ìyanu fún mi. Olúwo mà ṣeun, Olúwo mà ṣeun, Olúwo mà ṣeun. Dúpẹ́ lọ Jésù yìí. Olúwo mà ṣeun, Olúwo mà ṣeun lórí ayé mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ Jésù. Jésù ṣáà jẹ́ ìyanu fún ọ ní gbogbo ọ̀nà. Ó jẹ́ ìyanu lórí ayé mi, ó jẹ́ bẹ́ẹ̀. Ó mà ṣeun o, ó mà ṣeun o.
Ó mà ṣeun o. Olúwa mà ṣeun. Olúwa mà ṣeun. Dúpẹ́, ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ó Jésù, ó ṣeun. Ta ló dàbí rẹ? Mo ní ta ló dàbí rẹ nínú gbogbo alágbára láyé sẹ́? Kò sẹ́ni bí rẹ, Olúwa. Ta ló dàbí rẹ, alágbára gíga? Ta ló dàbí rẹ, Bàbá, nínú gbogbo alágbára láyé sẹ́? Kò sẹ́ni bí rẹ, Olúwa. Ta ló dàbí rẹ sẹ́ o? Ta ló dàbí rẹ, ayérayé o? Nínú gbogbo alágbára láyé, kò sẹ́ni bí rẹ, Olúwa o. Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ, Bàbá, nínú gbogbo alágbára láyé? Kò sẹ́ni bí rẹ, Olúwa. Kò sẹ́ni bí rẹ, Bàbá o, Olúwa. Kò sẹ́ni bí rẹ, óyá o. Kò sẹ́ni bí rẹ, Bàbá o, Olúwa. Kò sẹ́ni bí rẹ, óyá o. Kò sẹ́ni bí rẹ sẹ́ o, Olúwa. Kò sẹ́ni bí, óyá. Kò sẹ́ni bí rẹ, oníkó dúpẹ́ àìsàn. Kò sẹ́ni bí rẹ o, óyá óyá. Kò sẹ́ni bí rẹ, ẹ̀mí mímọ́, óyá. Kò sẹ́ni bí rẹ, óyá, dúpẹ́. Oníkó yìí iṣẹ́, óyá. Kò sẹ́ni bí rẹ, óyá. Kò sẹ́ni bí bàbá ooo. Óyá, kò sẹ́ni bí rẹ, bàbá Olúwa. Kò sẹ́ni, dúpẹ́ lọ́wọ́ Jésù. Kò sẹ́ni bí rẹ, bàbá. Kò sẹ́ni bí rẹ, óyá. Kò sẹ́ni bí rẹ, ayérayé. Kò sẹ́ni bí rẹ, óyá. Mo ní kò sẹ́ni bí rẹ ooo. Óyá, dúpẹ́ bí rẹ, Bàbá Ọlọ́run Ísírẹ́lì. Kò sẹ́ni bí rẹ, óyá. Kò sẹ́ni bí rẹ, óyá, dúpẹ́. Kò sẹ́ni bí rẹ, ayérayé. Kò sẹ́ni bí rẹ, Bàbá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sẹ́ni bí rẹ, ayérayé. Kò sẹ́ni bí, óyá, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣẹ́ o. Kò sẹ́ni bí rẹ, mo ní kò ní iṣẹ́. Kò sẹ́ni bí rẹ, óyá, Ọlọ́run Ísírẹ́lì. Kò sẹ́ni bí rẹ, ayérayé Olúwa. Kò sẹ́ni bí rẹ, óyá. Kò sẹ́ni bí rẹ láyé. Àwò Olúwa, kò sẹ́ni bí rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run fẹ́ kí èèyàn mọ rírì rẹ̀ o. Ọlọ́run fẹ́ kó o dúpẹ́. Ọlọ́run fẹ́ kó o mọ oore. Tí èèyàn bá mọ oore, mo mọ̀ pé a ti a mọ̀. Tí bá ní kó bá mi ka Psalm 100, ó sọ nípa ti kàrí ọ̀rọ̀ Ọlọ́run. Mo rí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí èèyàn ṣe lè wá síwájú Ọlọ́run. Ó kọ́ ẹ bí èèyàn ṣe lè wá. Ọlọ́run kọ́ wa bá a ṣe lè wá síwájú rẹ̀. Tó bá wo Psalm 100 yẹn, Psalm 100, ó kọ́ wa bá a ṣe lè wá.
Àǹtí, ẹ bá mi kà á. Psalm 100, ẹ bá mi kà á. Hallelujah.
Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ilẹ̀ gbogbo.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi ayọ̀ sin Olúwa.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá sí ẹ̀yin fi orin sí iwájú rẹ̀.
Ẹ wá ẹ̀yin pẹ̀lú torin. Ó yẹ tẹ̀síwájú.
Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run.
Mọ̀ bẹ́ẹ̀.
Tó dá wa.
Bẹ́ẹ̀ ni.
Tí ní àwa.
Bẹ́ẹ̀ ni.
Àwa ni Àti àgùntàn pápá rẹ̀.
èèyàn rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Lọ sí ẹnu ọ̀nà rẹ̀ sí ẹ̀yin sí ọpẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àti sí àgbàlá rẹ̀ sí ẹ̀yin sí ìyìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa dúpẹ́ fún un.
Ẹ máa dúpẹ́ fún.
Kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀.
Kẹ́ ẹ sì máa fi fún orúkọ Olúwa.
Nítorí tí Olúwa pọ̀ ní oore.
Àánú rẹ̀
kò nípẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìran díran.
Tó o bá fẹ́ kí èèyàn fẹ́ kanlẹ̀kùn Ọlọ́run, ó sọ fún ẹ pé ó ní kó wá pẹ̀lú orin, pẹ̀lú ohun ìyìn ni. Olúwa fún mi ní, Olúwa fún mi mọ́tò mi, Olúwa fún mi lọ́kọ mi. Àwọ̀ ẹ̀ pé ah, ilé ìwà láàyè tí mo fún ẹ ń kọ́ ìjẹ́ o tiẹ̀ mọ yí ẹ̀. Ọlọ́run fẹ́ kí èèyàn wá síwájú rẹ̀, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó fi ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀. Gbà tó bá mórí ẹ̀ wú, tó bá yìn, tó yìn, tó yìn lọ́sùn, tó yìn sósì ẹ o, tó bá yìn Ọlọ́run dáadáa fúnra rẹ̀ gan lábẹ́rẹ́ pé ó dá sọ nǹkan tó ń fẹ́. Hallelujah. Òní Dáfídì ti mọ bí ó mọ bó mọ ṣe mú ọkàn Ọlọ́run. Tó bá yin Ọlọ́run, tó kọ̀ dé yìn ẹ, kò ṣe gbanú àdúrà, kó tiẹ̀ kọ́kọ́ wò, kó bẹ̀rẹ̀ sí gbéga, kó wò òṣùpá, kó gbéga, kó wò àyíká rẹ̀, kó bẹ̀rẹ̀ sí gbéga, kó sọ nípa rírì Ọlọ́run. A sọ pé kí ló fẹ́ ọmọ, kí ló ń fẹ́, torí dàpọ̀ mọ rírì orí mi. Gbà mí wà kọ́ yin Ọlọ́run. Mo ti rí pé ọkàn mi yin Ọlọ́run lójú títì. Àkọtẹ̀ tí wà mí ṣe kó má lọ yin lójú títì, kó bóyá máa wò ó kí ló ń ṣe ẹ́ o. Gbà mí ẹ̀mí Ọlọ́run kọ́ lè sọ̀rọ̀ sínú ọkàn ẹlòmí, sínú ọkàn mi. Gbà mí máa fọgbọ́n ṣe ni o, máa fọgbọ́n ṣe. Ó lè jẹ́ máa lè dọ̀forí, mo lè tẹrí ba kí n dọ́gbọ́n ṣe àwọn akẹ́kẹ́ ọgbọ́n náà ni màá fi bọ̀. Ẹ tí mò ń ṣe, ó mọ̀ nǹkan tí mò ń ṣe. Ẹ o, ẹ wá kí ló rọ́ọ̀lù, èwo ló ń dùn, kí ló ń yíra ńlẹ̀, géńdé Ọlọ́run tí ń yíra ńlẹ̀, èwo ló ń ṣe ọ́? Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ̀gá fún ìyanu rẹ lórí ayé mi o. Mo gbé ọ̀gá fún ètò tó ní fún mi. Nígbà pé ó bá ayé mi pàdé nínú àdúrà yìí. Rìpàdú zekata lipradagada. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo gbé ọ̀gá. Ọlọ́run, mo gbé ọ̀gá fún ìyanu rẹ lórí ayé mi. Ọlọ́run, mo gbé ọ̀gá fún ètò rẹ. Màlí prodosita likaba. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màkàlù prekata. Olúwo máa ṣeun o. Olúwo máa ṣeun o. Olúwo máa ṣeun o. Olúwo máa ṣeun o. Ìfẹ́ rẹ sórí ayé mi, màtólì àgàdà, ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìfẹ́ rẹ lórí ayé mi ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìfẹ́ rẹ lórí ọ̀nà mi ó pọ̀ lọ́pọ̀lọpọ̀. Mẹ́kọ̀ọ́ dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Olùgbàlà ó máa ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run, jọ̀ọ́ fi àánú gbà mí lónìí o. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, fi àánú gbà ayé mi lónìí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, fi àánú gbà ọ̀nà mi lónìí o. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, fi àánú gbà mí lónìí o. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi má jò já mi kulẹ̀ o. Ẹ̀ṣẹ̀ mi má jò dènà mi. Ní raba ó sàwùlà káàtó lára bẹ́ẹ̀ kó gbàdúrà. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, jẹ́ n rí àánú gbà. Olúwa, jẹ́ n rí àánú gbà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ n rí àánú gbà nínú àdúrà yìí. Jẹ́ n rí àánú gbà ní orúkọ Jésù. Jẹ́ n rí tèmi ṣe. Gbàdúrà. Tọ́lọ́run bá ti dáríjì ọ́, àánú yóò dájú fún ọ. Olúwa, jẹ́ kí n rí àánú gbà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Mẹ́kọ̀ọ́ gbàdúrà. Olóhùn ó ṣàánú fún ẹni tí ó ṣàánú fún. Ọlọ́run ò kì í sojú ìṣáájú ènìyàn wa. Màyí àbàkó tàlígàbà mùrùkàtàlíà, ṣùgbọ́n o lè sọ fún kó ṣàánú fún ọ. Ọlọ́run, jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa, jẹ́ kí n rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Àdúrà tó pé mi láyé, àdúrà tó pé mi láyé. Ọlọ́run, gbàdúrà. Màlíàdé àdòkò praga màsúdàgàbà. Àdúrà tó pé mi ní orúkọ Jésù. Àdúrà tó pé mi.
Olúwa jẹ́ kí n rí tèmi ṣe ní orúkọ Jésù. Àdúrà mi jó gbà, jó gbà, jó gbà, jó gbà, jó gbà, jó gbà, jó gbà. Ọmọ Ọlọ́run, gbàdúrà, má jẹ́ ń gbàgbànú àdúrà. Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa jẹ́ kí n rí tèmi ṣe. Àǹdẹ̀lẹ̀bẹ̀ kó praga. Gbàdúrà kọ́lọ́run kó dá sí ọ̀rọ̀ rẹ lọ́wọ́lọ́wọ́. Olúwa dá sí ọ̀rọ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Olúwa dá sí ọ̀rọ̀ iṣẹ́ mi lọ́wọ́lọ́wọ́. Olúwa dá sí. Ọlọ́run, porúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Olúwa dá sí. Olúwa dá sí. Porúkọ Jésù yẹn pé kí Ọlọ́run ọ̀run o kó dá sí ọ̀rọ̀ rẹ. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ó porúkọ Jésù, béèrè fún agbára ńlá. Bẹ́ẹ̀ kò béèrè fún agbára ńlá, agbára wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, agbára wí bẹ́ẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bó ṣe wí ó fẹ́ kó dáa fún ọ, kó sì dáa fún ọ, kó ṣe rere, kó ṣe rere. Agbára wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ kó wọnú ayé mi wá o ní orúkọ Jésù. Agbára tí ń wí tó ń rí bẹ́ẹ̀, ó yá wọnú ayé mi. Mi gbúdọ̀ wí lásán, mi gbúdọ̀ sọ lásán. Agbára wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ó yá wọnú ayé mi lónìí. Olúwa gbé agbára ìwọ mi. Ó máa tó brado súdàgàbò mẹ́kọ̀ọ́ bèrè fún agbára ńlá, agbára wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Agbára àṣẹ ńlá látòkè ọ̀run wá ní orúkọ Jésù, ó yá wọnú ayé mi. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa wọ̀ mí lágbára. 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 Agbára ìṣerere, agbára ìṣerere, agbára ìṣerere, agbára ìṣerere. Gbàdúrà kọlọ́run kó wò lágbára tí ń ṣerere láyé. Ànilẹ̀bọ̀ kọ́ praga. Agbára tí ń lu àlùyọ. Olúwa wọ̀ mí ní agbára, agbára tí ń ṣerere. Ọlọ́run, gbàdúrà, Olúwa wáyé mi lágbára, agbára tí ń ṣe rere. Gbàdúrà kọlọ́run kó wọ̀ ọ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ wọ̀ mí, ẹ wọ̀ mí ní agbára, ẹ wọ̀ ayé mi lágbára. Màtọ́rù bàkà prada màtúndà kàtàlíà. Gbàdúrà, gbàdúrà, ó yá gbàdúrà, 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 ó yá gbàdúrà sẹ́. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi ló mọ àti wáyé mi, má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi, ìdè máa jagun lọ. Ó yá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi ló máa àti wáyé mi, bàbá má fi mí sílẹ̀ kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi, ìdè máa jagun lọ. Ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi ló máa ti wáyé mi o, má fi mí sílẹ̀ o, kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi, ìdè máa jagun lọ. Ó yá, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi, bàbá, ìṣẹ̀dá mi ló máa ti wáyé mi, bàbá má fi mí sílẹ̀ o, kéṣù jẹ mí níyà o. Ìṣẹ̀dá mi, ìdè máa jagun lọ. Jẹ́ kí Ọlọ́run kó dìde kó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ìṣẹ̀dá mi, bàbá, ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi ló máa ti wáyé mi o, má fi mí sílẹ̀ o, kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi, ìdè máa jagun lọ. Ìṣẹ̀dá mi, àdúrà ló gbà. Ìṣẹ̀dá mi o, ìṣẹ̀dá mi tó máa ti wáyé mi o, rẹ́mi nílẹ̀, kéṣù jẹ mí níyà. Ìṣẹ̀dá mi, ìdè máa jagun lọ. Ìṣẹ̀dá mi o, ìdè máa, ó yá gbàdúrà ó. Ìṣẹ̀dá mi, ìdè máa, ó yá dìde kọjá ó. Ìṣẹ̀dá mi o, ìdè máa, ó yá gbàdúrà. Ìṣẹ̀dá mi o, ìdè máa, ó yá rúkàpá. Ìṣẹ̀dá mi.
Yá, dìde, dìde máa jagun lọ. Gbàdúrà, ó yá, dìde máa jagun lọ. Ó rí gàdàbọ̀, dìde máa, ó yá, gbàdúrà. Ẹ gbàdúrà bàbá, dìde máa jagun lọ. Ó sàkà ìdádìrà, dìde máa jagun lọ. Kó jà fún ọ. Ayàgàbà, dìde máa jagun lọ. Ó yá, gbàdúrà. Dìde máa jagun lọ. Dìde máa jagun lọ. Gbàdúrà rí kàkà ó. Dìde máa jagun lọ. Kọ́lọ́run kó jà fún ọ. Dìde máa, ó yá, gbèjà mi. Bàbá, dìde máa jagun lọ. Ó yá, jà, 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 jà. Dìde máa jagun lọ. Àtúràpà dídàbàkúrọ̀bà. Dìde máa jagun lọ. Ó yá, dìde máa jagun lọ. Ìṣẹ̀dá rẹ kó jà lónìí. Dìde máa jagun lọ. Kó gbáre rẹ fún ọ. Ó yá, dìde máa jagun lọ. Ah! Lórúkọ Jésù. Ó yá, dìde máa jagun lọ. Ìṣẹ̀dá mi jà lónìí. Dìde máa gbogbo agbára tí fa sọ́sọ́ mi dèrò ẹ̀yìn. Ó yá, dìde máa jagun lọ. Ìdè ẹ̀dá rẹ kọjá. Dìde máa jagun lọ. Dìde, dìde, dìde. Dìde máa jagun lọ. Ó porúkọ Jésù. Àníṣe ìwọ Ọlọ́run jà fún mi sẹ́. Agbá Ọlọ́run kó wọnú ayé mi, agbá tí ń jà fún ẹni tí ẹ̀rù fi ń ba oníjà fúnra rẹ̀. Agbá Ọlọ́run tí ń jà fún ẹni láyé, èyí tí ẹ̀rù gan yóò bọ̀ ọ́ pé, "Ah, ah, eléyìí máa pọ̀ jù o, eléyìí máa pọ̀ jù." Ọlọ́run dìde, ìwọ ìṣẹ̀dá mi, jà fún mi lónìí. N fẹ́ kó dìde kó jà fún mi. N fẹ́ kó dìde kó jà fún ayé mi. N fẹ́ kó dìde kó jà fún ayé àwọn ọmọ mi. N fẹ́ kó pọ orúkọ Jésù kí ìṣẹ̀dá rẹ jà. Màlí prodozikata. Gbàdúrà sẹ́, ìwọ Ọlọ́run dìde kó jà fún mi o. Ìwọ Ọlọ́run dìde kó gbẹ̀tọ́ mi fún mi o. Ní orúkọ Jésù. Ìwọ Ọlọ́run dìde kó wá ẹ̀tọ́ mi rí fún mi láyé. Ìṣẹ̀dá mi jà. Orúkọ Jésù. Àkókò èrè mi tó. Gbàdúrà kí ìṣẹ̀dá rẹ jà lónìí. Àkókò ayọ̀ mi tó. Olúwa ṣèyanu. Ìṣẹ̀dá mi jà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù. Gbogbo ipá ènìyàn tí ń yọ mí lẹ́nu, Olúwa tẹ̀rí. Mo ní tó ogun rẹ bá ti ṣẹ́, nǹkan tó gbà kó o kọ́kọ́ gbà kó ogun ṣẹ́ ná. Agbóúnjẹ fúnni má jẹ́ kó o yó wà. Wọ́n ó gbé fún ọ, ẹjọ́ fílẹ̀, ẹjọ́ ṣe. Ṣe bọ́kọ́ ló fẹ́ ní ẹjọ́ lọ́kọ kò ní láyọ̀ ńbẹ̀ ni. Agbóúnjẹ fúnni má jẹ́ kéèyàn yó wà. Ẹjọ́ oríṣẹ́ kò sí nǹkan tí ó fi iṣẹ́ náà ṣe. Ó láti kọ́kọ́ ṣẹ́gun wọn. Tó bá ti ṣẹ́gun wọn, Jésù kọ́kọ́ gba ìṣẹ́gun. Ó ṣẹ́gun Sátánì pátápátá ni. Ó bi Sátánì wó ni. Ó bi ìjọba òkùnkùn wó. Ó wá ní ìṣẹ́gun. Ó láti kọ́kọ́ bí ìjọba tí ń bá ayé rẹ̀ jà wí. Ó dìde, ìwọ ìṣẹ̀dá mi sẹ́, dìde kó o jà fún mi. Dìde kó o jà fún mi. Lọ́wọ́ agbá tí ń bá ayé mi jà, lọ́wọ́ agbá tí ń bá ayé mi jà, lọ́wọ́ agbá tí ń bá ọ̀nà mi jà. Ìwọ ìṣẹ̀dá mi dìde. Lọ́wọ́ agbá tí ń bá ọ̀nà mi jà sẹ́, lọ́wọ́ agbá tí ń bá ayé mi jà. Ìṣẹ̀dá mi dìde. Màlọ́ prakato lagaba màlí prodozikata màlí pradaga. Ìṣẹ̀dá mi dìde. N fẹ́ kó jà fún mi ṣẹ́, n fẹ́ kó gbèjà mi. Ìṣẹ̀dá mi dìde. N fẹ́ kó jà fún ayé mi. N fẹ́ kó gbẹ̀tọ́ mi fún mi. N fẹ́ kí ire mi kó tọ̀ mí wá. Mo fẹ́ lóhun ayọ̀ láyé. Ìwọ ìṣẹ̀dá mi jà fún mi. Ó yá, dìde jà o. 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 Mayaka pakapakaba.
Ó yá, dìde jà o. Màsúdà gàbà. Ó yá, dìde jà o. Ní orúkọ Jésù. Màlọ́ bragade. Gbàdúrà sẹ́. Ìwọ ìṣẹ̀dá mi, jà. Mẹ́kọ̀ọ́ jà, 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 jà. Rapatọ́ gàdá. Mẹ́kọ̀ọ́ gbàdúrà, dúà, dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìjẹ́ o ti bèèrè lọ́wọ́ ara rẹ pé kí ni ìdí tí ire ò fi wá? Kí ni ìdí tí àlùyọ ò ṣe ṣẹlẹ̀? Kí ni ìdí tí ohun rere ò fi kàn ọ́? Ẹ kò yẹ pé ò mọ, kò yẹ pé kò èèyàn kì í ṣe Don Do United. Èèyàn ní ọ nǹkan Ọlọ́run fún ọ lọ́gbọ́n, ó fún ọ lóye, ìmọ̀ ń bẹ lórí rẹ o. Ọlọ́run fún ọ nímọ̀, Ọlọ́run fún ọ ní òye. Gbogbo agbára kan ní ò fẹ́ kí ògo jáde. Ọ̀pọ̀lọpọ̀ ó mọ ẹni tó yẹ kó ṣe, ṣùgbọ́n èèyàn fẹ́ kó jọjú. Ó di ó gbàdúrà, ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún mi. Mo fẹ́ kẹ́ ẹ jà fún mi kí ẹ̀rù kó bà mí sẹ́. Ẹ gbèjà mi, kẹ́ ẹ mú un tó tọ́ sí mi lẹ́mu lé mi lọ́wọ́. Ẹ gbèjà mi, kẹ́ ẹ fi ẹ̀tọ́ mi fún mi láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún mi o. Màgíadádò sàtà. Gbogbo májẹ̀mú ìnira àti àṣetì, gbogbo májẹ̀mú àmúbọ̀ èyí tí ayé fi ń jayé mi lógun, gbogbo májẹ̀mú arapakakapakapa èyí tí ayé fi ń gbé ẹ̀tọ́ mi lọ, ó yẹ bà májẹ̀mú náà jẹ́, jà fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, pé orúkọ Jésù. Méjì Ọlọ́run kó jà fún wa. Olúwa, jà fún àwọn èèyàn yìí. Orúkọ Jésù wa. Olúwa, jà fún àwọn èèyàn yìí. Ẹ̀tọ́ wọn láyé, gbà fún wọn. Ẹ̀tọ́ wọn láyé, gbà fún wa. Mẹ́kọ̀ọ́ gbẹ̀tọ́ mi fún mi ṣá. Mo fẹ́ kó gbóhùn tó tọ́ sí mi kó mú lé mi lọ́wọ́. Orúkọ Jésù wa. Ó yẹ, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi. Ẹ jà fún mi, kẹ́ ẹ fi ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Ó tó gẹ́, ó tó gẹ́, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ kí n sọ fún ọ ìdí tó fi múra ni pé sí ọ̀rọ̀ rẹ ni pé gbà pé Ọlọ́run lè ṣe, gbà pé Ọlọ́run wà. Tó bá ti tó bá ti tí yẹn bá tó yẹn bá ti tí yẹn bá ti tí ìdálójú yẹn bá ti wà ní ọkàn rẹ pé Ọlọ́run wà, agbára sì ń bẹ lọ́wọ́ rẹ̀, kí ló wá kú ẹ kù? Ìyẹn ó dàbí Jákọ́bù ni. Ó gbàmú ni pé ó wà, agbára sì ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó gbúdọ̀ wò mí níran. Ẹ ó gbúdọ̀ wò mí níran. Ó gbúdọ̀ wò mí níran kí ìtìjú máa mú ayé mi. Ó gbúdọ̀ wò mí níran kí n má mọ bẹ́ẹ̀ ṣe ṣe láyé ìgbà tí má mọ Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Ó bàbá mi, má jà fún mi, jà, jà, jà fún mi o. Òru agbára rè, jà, jà, jà fún mi o. Bàbá mi, má jà fún mi, jà, jà, jà o. Ó yá, jà, jà, jà fún mi o. Agbára rẹ pọ̀ jù, jà, jà, jà fún mi o. Ó yá, gbàdúrà. Ó yá, jà, jà, jà. Gbogbo ẹ̀mí àṣìtà, gbogbo agbára òkùnkùn lórí ayé mi, bàbá, bàbá mi, máa jà fún mi, jà, jà, jà fún wa o. Olódùmarè, jà fún wa, jà, jà, jà fún wa. Ó yá, gbàdúrà. Jà, jà, jà fún wa o. Bàbá mi, máa jà fún wa, jà, jà, jà fún wa o. Ó yá, ó yá, ó yá, ó yá, jà, jà, jà. Ó yá, ẹ̀tọ́ ọmọ mi gbàṣẹ́, jà, jà, jà fún mi o. Ẹ̀tọ́ mi lórílẹ̀‐èdè sẹ́, jà, jà, jà fún mi o. Ó yá, gbàdúrà, má jò sùn ọ̀, jà, jà, jà fún mi o. Agbára bẹ lọ́wọ́ Ọlọ́run, jà, jà, jà fún mi o. Bàbá mi, má jà fún mi, jà, jà. Ó yá, jà, ai rákàbà. Ó yá, Ọlọ́run dìde, jà, jà, jà fún mi o. Ó jà, jà, jà fún mi o. Akọ́dá ayé, jà fún mi, jà, jà, jà fún mi o. Ọlọ́run, gbẹ̀tọ́ wa wá, jà, jà, jà fún mi o. Bàbá mi, má jà fún mi sẹ́, jà, jà, jà. Ó yá, gbàdúrà. Ó yá, jà, jà, jà fún mi o. Ó yá, ó yá, ó yá, jà, jà, jà fún mi o. Ó tó gẹ́, ai, jà, jà, jà fún mi o. Ẹ̀mí mi, má jà fún wa o. Jà, jà, jà fún mi o. Lọ́wọ́ àgbà tí gbogbo ti ayé wa, jà, jà fún mi o. Ó yá, lọ́wọ́ ìka ènìyàn, jà, jà, jà fún mi o. Wàá jíire gbé, Ẹ ṣiṣẹ́ jà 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 fún mi o. Mo ní kó pàtẹ́wọ́ yẹn, jà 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 fún mi o. Bàbá mi máa jà fún mi, jà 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 fún mi o. Olódùmarè jà fún wa sẹ́, jà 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 fún mi o. Ó yá, jà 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 fún mi o. Mi gbọ́, jà jà jà, àṣetì yóò jáde lọ́wọ́ yẹn. Ah, jà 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 fún mi o. Bàbá mi máa jà fún mi, jà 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 fún mi o. Olódùmarè jà fún mi, jà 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 fún mi o. Bàbá mi, ó yá, jà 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 fún mi o. Mo ní kò fi ẹnu ara rẹ wí, jà jà jà. Ó yá, má jà, bàbá mi máa jà fún mi, jà jà. Ó yá, rábàṣà, bàbá mi máa jà fún mi, jà jà jà. Ó yá, ẹ̀mí Ọlọ́run ti dé, jà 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 fún mi wá. Arakada, jà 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 fún mi wá. Bàbá mi máa jà fún mi, jà. Ó yá, bàbá mi máa jà fún mi, jà jà jà. Ó yá, gbàdúrà, bàbá mi máa jà fún mi, jà. Ó yá, fọwọ́ rẹ sẹ́ orúkọ jà rábà jà jà fún mi wá. Bàbá mi máa jà fún mi, jà jà jà. Ó yá, gbàdúrà, bàbá mi máa jà fún mi, jà báwò fún mi wá. Bàbá mi máa jà fún mi, jà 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 fún mi wá. Ọlọ́run jà fún mi, jà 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 fún mi. Ó ní dájà náà jà sẹ́kọ̀jà, jà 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 fún mi wá. Bàbá mi máa jà fún mi, jà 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 fún mi wá. Ọlọ́run jà fún mi sẹ́, jà jà mi gbọ́. Olódùmarè jà fún wa, jà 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 fún mi wá. Bàbá mi máa jà fún mi, jà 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 fún mi o. Ó porúkọ ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde, gbèjà mi. Tí ìrànlọ́wọ́ ò bá sí lọ́wọ́ èèyàn tó ò síbi tó gbà sí, mo ti gbà sọ́dọ̀ rẹ Olódùmarè. Tí ibi rí ibi tí ń gbà sí, mo ti gbà sọ́dọ̀ rẹ, ó ládìdá kó jà fún mi. Gbogbo agbá tí ń yọ ayé mi lẹ́nu tó ní mi ní ṣe rere sẹ́, gbogbo ohun tó ní ọkàn mi ò ní balẹ̀ láyé, ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún mi sẹ́. Ẹ fi ohun tó tọ́ sí mi kẹ́ ẹ mú lé mi lọ́wọ́. Ohun tó yẹ mi láyé, ẹ yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ gbà tọ́ mi lọ́wọ́ èèyàn fún mi sẹ́. Ẹ gbọ́ ohun tó tọ́ sí mi kẹ́ ẹ mú lé mi lọ́wọ́. Mo fẹ́ ṣe rere tọ́ sí mi láyé. Mo fẹ́ lu àlùyọ, mo fẹ́ wọ bí ayọ̀ lọ. Ah, mo fẹ́ rí tèmi ṣe sẹ́. Ah, mo fẹ́ kí ìgbà kó rọ̀ mí lọ́rùn. Ah, ó yá, ó yá, mi fẹ́ ṣẹ́rú ẹgbẹ́, mi fẹ́ dèrò ẹ̀yìn. Mo fẹ́ kó porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún mi láṣàlẹ̀ yìí, lóru yìí. Ó yẹ dìde kẹ́ jà fún mi. Ẹ gbèjà mi, ẹ gbèjà mi, ẹ gbèjà mi. Ropakalia pakolia lipreketeketekete màlúù prakapakapa. Porúkọ Jésù, kọ́lọ́run kó gbèjà ẹ. Ẹ gbèjà mi, ẹ jà fún mi. Ẹ gbèjà mi, ẹ jà fún mi, kí ọmọ mi kó ṣe rere. Ẹ gbèjà mi, ẹ jà fún mi, kẹ́ ẹ fún mi lọ́dún tó tọ́ sí mi láyé. Àmàlàrò pọ̀ orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbèjà mi, ẹ jà fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ ká múra sádùá yìí. Ẹ o ìwọ tẹ ẹ̀yin tẹ wà ní Europe yẹn, kò sọ mo dábàá ṣe ṣe. Ẹ o ti mo mọ gbogbo ata mẹ́ẹ̀, mo mọ àwọn tó wà ní Europe mẹ́ẹ̀ o. Mo sì ń wo lórí àkókò ayọ̀ mi yẹn. Ẹ mo wo àwọn tó wà ní Europe àti Nàìjíríà mẹ́ẹ̀. Ẹ mo lórí àkókò ayọ̀ mi app yẹn, mo ń wò yín. Lórí Facebook náà mo ń wò yín. Àwọn tí mi rí làwọn tó wà lórí YouTube yẹn, mi rí wọn. Ṣùgbọ́n mo lérò pé bóyá àwọn tó wà ní Europe ni, torí kò ní mèkì, kò nídìí ká tún gbàdúrà fún àwọn tó wà ní Europe, ká tún wá gbà fún àwọn tó Amẹ́ríkà, ká kú ṣẹ̀ kan. Kò bá jẹ́ láàárọ̀ yín ni kẹ́ ẹ gbà bẹ́ẹ̀ náà ni bàbá ṣiṣẹ́ ni o. Ṣe pé àwa tá a wà l'Amẹ́ríkà, a sì máa wá fún òru tiwa. Hallelujah. Ètò òru tàwọn Europe rèé, ó dá pọ́n, kò pọ̀ jù náà. Ṣèbí tí ìsinmi bá tètè dé, ó tètè gbádùn oore ni. Tí ìsinmi bá tètè dé fún ẹ láyé, ó tètè gbádùn oore rẹ ni. Bẹ́ẹ̀ ni nǹkan mo ní àkókò wà tó gbádùn tó fẹ́. Tó bá ti kọjá ńgbà míì, bá ń tì í ni. Ẹ ṣáà jẹ ẹ bá ń tì í, bá ń tì í ni yóò dà. Hallelujah. Ṣùgbọ́n gbà tí rèé bá wọlé àkókò tó yẹ, ó gbádùn ẹ̀. Tọ́mọ ẹ bá ṣe níwájú ẹ, Òyìn gbogbo eyín ti fò lọ, kán gbé ẹran wá, ò lè jẹ́ mọ́. Ah, ìgbà téyín gbó tó san, tó tún san, tó tún san mégun. Hallelujah. Ìgbà yẹn tó yẹ pé mọ́tò yẹn ó lè wọkọ̀ tó dáa, ẹni wọn kọ́ ọkọ̀ tó ṣangilítì tó yanjú. Tọ́lọ́ bá yànda ẹ̀ fún àkókò náà rèé. Kò yẹ kó o ṣiṣẹ́ ṣiṣẹ́ kó o mọ́ rèrè. Ìgbà wo wá ní màkúrà bàtà àníṣe o, àní lórúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ní ẹ̀tọ́ mi sẹ́ẹ̀. Jábẹ́sì ó gbẹ ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Ó ní ìwọ Ọlọ́run o, ó kàdí àbọ̀ sádà, kó o mú ìbànújẹ́ kúrò, kó o sọ àgbègbè ohun dín ńlá. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fún mi ní ẹ̀tọ́ mi. Ẹ̀tọ́ mi ni pé kí n bímọ láyé gẹ́gẹ́ bí obìnrin. Ẹ̀tọ́ mi ni kí n bímọ láyé gẹ́gẹ́ bí ọkùnrin. Ẹ̀tọ́ mi ni kí n ní owó rìpàkálì àkàpàyà. Ẹ̀tọ́ mi ni kí ọkàn mi balẹ̀. Ẹ̀tọ́ mi ni kí n níwèé ìgbélù lórílẹ̀‐èdè tí ìwọ Ọlọ́run ní tó jẹ́ gẹ́gẹ́ bí bàbá mi o, kí n tún máa sá káàkiri ní ilẹ̀ tí ìwọ Ọlọ́run ní, kí mi tún máa sá lórílẹ̀‐èdè tí mo wà yìí. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún mi sẹ́. Ẹ mú ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ mú ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù. Jacob ní pé tí o bá bùkún mi, mi ní jẹ́ kó lọ. Gbàdúrà kó gbẹ̀tọ́ rẹ̀ lóru èní ní orúkọ Jésù. Ohun tó tọ́ sí mi, Olúwa mú lé mi lọ́wọ́. Ọmọ tọ́ sí mi sẹ́, aya tọ́ sí mi. Gbàdúrà kó sọ fún Ọlọ́run ohun tó tọ́ sí ẹ, kí Ọlọ́run kó yànda rẹ̀ ní orúkọ Jésù. Gbogbo àgbà tó ń fi ohun tó tọ́ sí ọ dùn ọ́, gbogbo àgbà tó ń fi eré dùn ọ́, tó ò fẹ́ kó ní, tí ò fẹ́ kó ríre, agbára náà níwájú mi ṣègbè, níwájú ayé mi ṣègbè, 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 óyá ṣègbè, óyá ṣègbè, óyá ṣègbè, óyá ṣègbè, óyá ṣègbè. Olùwà, agbára náà kò ṣègbè. Agbára tí ń yọ ayé mi lẹ́nu tí ò fẹ́ kí n ṣe rẹ̀, mo gba agbára tí ń fi ẹ̀tọ́ ayé mi dùn mí, agbára náà lórúkọ Jésù, kí ni Ọlọ́run kò jó, kí ni Ọlọ́run kò ju agbára náà sọnù, kí ni Ọlọ́run kò bà agbára náà jẹ́ lórí ayé mi, kí Ọlọ́run kò bà ètè náà jẹ́ lórúkọ Jésù. Olúwa, bà agbára náà jẹ́, agbára tí ò fẹ́ kí n lu àlùyọ. Mo lérò pé o sùn bí tó wà yẹn. Má sùn, má sùn, làkúrà kàbàkàbàkàbà. Mo ní má sùn, kó dìde kó gbàdúrà. Agbára tí yọ ayé mi lẹ́nu, agbára tí ò fẹ́ kí n débi ayọ̀, agbára náà kò ṣubú níwájú mi lónìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó orúkọ Jésù. Mo fẹ́ kẹ́ bá mi àǹtí bá mi ka Psalm 10, Psalm 10 verse 15. Psalm 10 verse 15.
16.
No, 10:15.
Ṣẹ́ apá ènìyàn búburú àti ọkùnrin ibi nì.
Bẹ́ẹ̀ni.
Ìwọ wá ìwà búburú rẹ rí títí ìwọ kì yóò fi rí i mọ́.
Ó ní pé ṣí apá èèyàn búburú. Olúwa, ṣí apá èèyàn búburú lórí ayé mi. Apá wọn, Olúwa, ṣẹ́ lónìí. Apá èèyàn búburú lórí ayé mi, Olúwa, ṣẹ́ dànù. Èèyàn á kú òǹlé. Ogun èèyàn, ogun èèyàn, ogun èèyàn, ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ èèyàn, ibi tí èèyàn ti jáde kì í fìyàn lẹ́ o. Ogun ibi tí èèyàn ti jáde láyé kì í ò bá wà ní ibi tó ju ìlú òyìnbó lọ, ò bá sá lọ kàtàǹgòrà, ogun èèyàn kì í fìyàn lẹ̀. Àfi Ọlọ́run ní í ṣe pátápátá. Ogun ìdílé, ọ̀pọ̀lọpọ̀ ogun ìdílé ó sì ń ṣílẹ̀kùn fún ogun ìta. Ah, ogun ìta ní ẹni ìfẹ́ ṣe. Ogun ìdílé kọ́ bẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n fọwọ́sowọ́pọ̀ ni. Ogun tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi, Olúwa, ṣẹ́ dànù. Ogun ìdílé bàbá tó ṣílẹ̀kùn fún ti ìyá kó wọlé, ogun lé ti ìyá tó ṣílẹ̀ fún ogun ilé ọkọ ètí ń jayé mi lógun, ogun ilé ọkọ tí ń ṣílẹ̀kùn fún ogun àdúgbò ètí ń jayé mi, ní orúkọ Jésù, Olúwa, ṣí apá wọn dànù. Ah, ogun náà ò fẹ́ kó ṣeré. Olúwa, ṣí apá wọn dànù. Olúwa, bàbá náà jẹ́ lórí ayé mi. Ó dídán, ó dídán, ó dídán. Màá lọ pẹrẹkẹtẹkẹtẹkẹtẹ.
Ó yá, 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 ní orúkọ Jésù. Ó yá, ṣẹ́ ogun náà, ṣẹ́ ogun náà fún mi, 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 ṣẹ́ ogun náà fún mi. Olúwa, ṣẹ́ ogun náà fún mi orúkọ Jésù. Bẹ́ẹ̀ kí Ọlọ́run kó ṣẹ́ ogun náà fún wa ní orúkọ Jésù. Olúwa, ṣẹ́ ogun náà fún mi. Ogun nílé bàbá mi, ogun lé ìyá mi, ogun lé ọkọ, ogun lé aya ètí ń jẹ́ ayé mi lógun, ogun láàrin àwọn ọ̀rẹ́, ogun nínú ìjọ ètí ń jẹ́ ayé mi lógun, ogun ládùúgbò, ogun lórílẹ̀‐èdè, ní orúkọ Jésù, ètí ń jẹ́ ayé mi lógun tí ò fẹ́ kí n rí èmi gbà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀ ń tá a fi ṣọ́ ayé mi tó ní ẹ máa ṣọ́, máa ṣọ́, ẹ má jò bọ́ o. Èèyàn kàtá fi ṣọ́ ayé mi tó ní kó máa ṣọ́ mi, máa ṣọ́, ẹ ṣáà máa ṣọ́. Èèyàn kàtí ayé fi ṣọ́ ayé mi pé ẹ máa ṣọ́, Olúwa nà lọ́rẹ́ ní orúkọ Jésù. Olúwa, àpàṣàrùn, Olúwa fi nà á. Olúwa nà ní ọrẹ́ lónìí. Èèyàn tá a fi ṣọ́ ìrìn àjò mi pé ẹ má jọ, ẹ má jọ, ẹ má jọ, ẹ má jọ kó rí gbà o, ẹ jẹ́ kó máa ṣe kó má rí ni. Ènìyàn ìkà tá a fi ṣọ́ mi, Olúwa nà ní ọrẹ́. Èèyàn kàtà fi ṣọ́ ayé mi, Olúwa nà ní ọrẹ́. Ọrẹ́ ọ̀run, Olúwa fi nà á. Ọrẹ́ ọ̀run, Olúwa fi nà á. Ní èèyàn kàtà fi ṣọ́ ayé mi, labrado likeli prodagabo, orúkọ Jésù. Èèyàn ìkàtà fi ṣọ́ ayé mi, ènìyàn ẹ̀jẹ̀ tá fi ṣọ́ ayé mi, ó makaliera libragotidi krepakuya mìrìkùpẹ́kẹ̀ fìrìkìdìá, lójú àlá ni lójú ayé ni, ní orúkọ Jésù, Olúwa nà ní ọrẹ́. Ọrẹ́ ọ̀run o, Olúwa fi nà, Olúwa fi nà, Olúwa fi nà, Olúwa fi nà. Gbàdúrà sẹ́, Olúwa fi nà. Gbàdúrà sẹ́, Olúwa fi nà. Gbàdúrà sẹ́. Èèyàn kàtà fi ṣọ́ ayé mi ní orúkọ Jésù, tí ò fẹ́ kí ohun tó tọ́ sí mi kó bọ́ sí mi lọ́wọ́, ní orúkọ Jésù, tí ò fẹ́ kí ohun tó tọ́ sí mi kí n rí gbà láyé, ènìyàn ìkàtà fi ṣọ́ ayé mi, Olúwa nà ní ọrẹ́. Ọrẹ́ ọ̀run, Olúwa fi nà. Pàṣẹ ọ̀run, Olúwa fi nà. Óyá nà, Olúwa nà, Olúwa nà, Olúwa nà, Olúwa nà, Olúwa nà, Olúwa nà lónìí, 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 Olúwa nà. Bàbá nà, bàbá nà, bàbá nà, bàbá nà, bàbá nà, bàbá óyá nà, Olúwa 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 nà, bàbá nà, bàbá nà, bàbá nà, bàbá lónìí, bàbá nà, Olúwa nà, Olúwa nà, Olúwa. Gbàdúrà kọlọ́run kò nà á. Olúwa nà ní ọrẹ́ ní orúkọ Jésù. Ó yá, nà ní ọrẹ́. Ènìyàn ìkà tí ń bínú ògo, ènìyàn kàtọ́ ní kò ní ṣe é ṣe, Olúwa nà nípa sànrun. Olúwa nà, Olúwa fi ẹgbà rẹ̀ fún lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa fi ẹgbà rẹ̀ fún lónìí. Ayi màkàlì síra, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa ó gbàdúrà kí Ọlọ́run nà á. Èmi àti èèyàn kan sọ̀rọ̀ lọ́sàn-án, mo ní bóyá ẹnìkan fi nǹkan kan wà ní Olúwa pa ọ̀tá mi. Mo sọ, mo ní à tó bá ń dó kí ọ̀tá rẹ kú lójú ẹsẹ̀, wà á dó pẹ́ o. Ènìyàn kò yẹ pé Ọlọ́run ò ní pa, ṣùgbọ́n á fún sùúrù tó pọ̀. O bá gbàdúrà kó gbà ẹ́ kíákíá pé kọ́ Ọlọ́run pọ̀ ọ̀tá ẹ̀. Olúwa pọ̀ ọ̀tá mi, Olúwa jẹ́ kọ́tá mi kú. Èèyàn ẹni á dúró, kò yẹ pé Ọlọ́run ìkẹyìn Ọlọ́run yóò pa tí ò bá gbọ́ràn, ṣùgbọ́n Ọlọ́run ó fún ní àǹfààní tó pọ̀. Ẹni tó sì kò sì ní gbọ́ o, á sì máa jagun náà lọ. Ẹ pé ó folú ẹ̀ sínú ìdààmú tó pọ̀ nù. Ṣùgbọ́n tó bá gbàdúrà pé kọ́lọ́run kó gbà ẹ́ lọ́wọ́ ẹ̀, kó gba agbára rẹ̀ jẹ́, ó lè máa ṣe ohunkóhun tó ń ṣe, ṣùgbọ́n kò ní rọ̀. Ó lè máa sáré ká, yóò máa ṣubú, yóò máa bá tìjú mẹ́ẹ̀. Ìwọ́n tó bá ní kí Ọlọ́run kó pa ẹni, á dúpẹ́, á dúpẹ́ díẹ̀. Kò ní pẹ́ Ọlọ́run ò ní pa mí. Ń gbàgbọ́ pé Ọlọ́run máa ń pọ̀ tá o, má ṣì mí gbọ́. Tó bàbá mi, bó bàbá mi ṣẹ́ǹkì rẹ̀ náà, èmi náà ò bínú sí o. Mi bínú sí pé ó bàbá mi ṣẹ́ǹkì rẹ̀. Tọ́lọ́run bá ṣẹ́ǹkì rẹ̀ kíákíá, mi bínú sí ìyẹn gan ló dájú. Ṣùgbọ́n mo ti wo ìṣe Ọlọ́run, mo ti wo bí Ọlọ́run ṣe ń rìn.
Onísùúrù ni. Bíbélì pé ó lọ́ra láti bínú. Ó ń bí wọnú ni. Ogun yẹn pọ̀ ju, ṣùgbọ́n òun lọ́ra. Á kọ̀ pé ẹ ní sùúrù sí, jẹ́ ká wò díẹ̀ díẹ̀ sí pé kínní àní nà pákó fọ́n pọ́npọ́n lórí, àní ní sùúrù sí bàbá, má wọrí, má bẹ́ẹ̀ nà. Òun ò sì dákẹ́, á sì máa sá káàkiri. Ṣùgbọ́n tó Olúwa bá gbára ẹ̀ jẹ́, Olúwa sọ̀mọ́ rẹ̀ dòfo. Dáfídì kò béèrè fún ikú Átófẹ́lì. Ó ní Ọlọ́run kò bá ní Ọlọ́run pa Átófẹ́lì. Àwọn nǹkan tó fúnra ara ẹ̀ ló pa gbàtọ́ Ọlọ́run tó sọ ìmọ̀ Átófẹ́lì dòfo níwájú rẹ̀. Átófẹ́lì gangan ló gbókùn so fúnra ara rẹ̀. Ó ní Olúwa bà ìmọ̀ Átófẹ́lì jẹ́. Àdúrà tó gbà nìyẹn. Ìmọ̀ rẹ̀ tó bàjẹ́ ló ṣekú pa, fúnra rẹ̀ ló gbókùn so. Wo ọdún tí Sọ́ọ̀lù tó fi ń lé Dáfídì, nígbà tí Dáfídì ní àǹfààní láti pa, ó ní kóhun tó pa àmì mọ̀ pé àwa ń tiwa lọ́wọ́ kan ló fẹ́ orí rẹ̀ ní àti ẹ ti bọ́ ọ lẹ́ni o. Lọ́wọ́ kan ló gbé àdá, ó gé ké. Ó ní àwọn èèyàn sọ pé Ọlọ́run ti fi ọ̀tá ẹ̀ lé ẹ lọ́wọ́. Tí ọbẹ̀ bọ̀ nú kí fún kóta. Ó ní ó ti o, ẹ má jẹ́ òun pa àmì òróró Ọlọ́run, ẹ má jẹ́. Ó sì mọ̀ pé tóun bá pa lóòótọ́, ó mọ̀ pé Ọlọ́run lè sọ pé ah, ó tiẹ̀ níbẹ̀rù àmì òróró mo yàn án lóòótọ́, èèyàn burúkú ni, ṣùgbọ́n rántí pé mo yàn án ni. Ṣùgbọ́n fún ara rẹ̀ ní Ọlọ́run gbé Sọ́ọ̀lù ṣubú. Gbà tí ìdájọ́ Sọ́ọ̀lù dé, fún ara rẹ̀ ní Sọ́ọ̀lù ṣubú. Ó gbàdúrà, àní ogun ẹ̀yìn ogun tí ń jà mí sẹ́ẹ̀, Olúwa dójú tí ogun náà, bà ogun náà jẹ́. Èèyàn kà tó lówó ò ní gbọ́, Olúwa ṣe lọ́ṣẹ́. Tó bá fi ọṣẹ́ ikú ṣe, Ọlọ́run tó Ọlọ́run nìyẹn, èmi ò mọ̀. Ṣùgbọ́n tó bá fi ọṣẹ́ ikú ṣe, ó fi ṣe náà nù. Ẹ̀yẹ́ mú àwọn àdìdẹ́ gbè mí yá, ẹ má jẹ́ ń jìyà, ẹ má jẹ́ ń jìyà. Màlúù prata tèkèrà, ó yẹ, ẹ má jẹ́ ń jìyà ní orúkọ Jésù. Ó yá, mi ìfẹ́ jìyà mọ́ ní lórí adẹ́lẹ́ àwùjọ àwọn ènìyàn. Àndí àbá tó tẹ́ kaba màsú tó torí kaba bàbá. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù, gbàdúrà sẹ́à ó lórúkọ Jésù, gbàdúrà sẹ́à, ẹ má jẹ́ ń jìyà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa o, Olúwa Ọlọ́run, ìyà kì í jómi ọbẹ̀, bàbá má jẹ́ ń jìyà láyé. Olúwa Ọlọ́run bàbá, ìyà kì í jómi ọbẹ̀, bàbá má jìyà. Tí ọbẹ̀ ò bá ní tòmátò tí ò nẹ́ran, kò tó. Olúwa, Olúwa o, ìyà kì í jómi ọbẹ̀, bàbá má jẹ́, yóò gbé òkèlè ní. Olúwa o, Ọlọ́run, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà. Olúwa o, Ọlọ́run, ìyà kì í jomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà láyé. Olúwa o, Ọlọ́run o, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà. Ọbẹ̀ á jẹ ráìsì, ọbẹ̀ yóò tẹ̀bà, kò sí nǹkan tó lè fọbẹ̀ ṣe. Ai! Olúwa Ọlọ́run o, ìyà kì í tómi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà láyé. Olúwa o, Ọlọ́run o, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà. Ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá, ó yá, ìyà kì í ṣomi ọbẹ̀, bàbá má jẹ́ jìyà. O bàbá má jẹ́ jìyà. O bàbá má jẹ́, ó yá, bàbá má jẹ́ lórí ọmọ, bàbá má jẹ́ jìyà lórí ọkọ, bàbá má jẹ́ jìyà. O bàbá, ó yá, gbàdúrà. Ó bàbá má jẹ́ jìyà. Ah, bàbá má jẹ́ jìyà láàrin ọ̀rẹ́, bàbá má jẹ́ jìyà. Ó bàbá má jẹ́ jìyà. Ah, bàbá má jẹ́ jìyà. Ó bàbá má jẹ́ jìyà. Ah, bàbá má jẹ́ jìyà. Ah, bàbá jẹ́ jìyà. Ah, lórúkọ Jésù, bàbá jẹ́ jìyà. Ó bàbá má jẹ́ jìyà. Ó yá, bàbá má jẹ́ jìyà láyé, bàbá má jẹ́ jìyà. Gbàdúrà, bàbá má jẹ́ jìyà. Ọwọ́ rẹ̀ dà, bàbá má jẹ́ jìyà. Ó yá, bàbá má jẹ́ jìyà. Ó bàbá má jẹ́ jìyà. Ìyà ò tọ́ sí mi, bàbá má jẹ́ jìyà. Ó bàbá má jẹ́ Lọ bìkan jọ kan, mo wá rìn lójú títì. Nígbà tí mo wá rìn, mo wá rí àwọn ọkùnrin kan tó ń sùn sójú ọ̀nà. Wọ́n pé orílẹ̀-èdè ò gbàyàn lọ́wọ́ ìyà, àfọlọ́run ní gbàyàn. Mo wá bẹ̀rẹ̀ sí ronú pé ọ̀pọ̀lọpọ̀ ṣẹ̀ dé lu yìí lórílẹ̀ tí mo wà yìí, agbébágẹ̀ méjì wá, ṣùgbọ́n ìpín rẹ̀ ò sùn títì. Ọmọ nílùú ojú títì ní í sùn. Agbára tó fi ayé rẹ̀ ṣẹ̀sín pé ọ̀pọ̀lọpọ̀ adéròèdè á bẹ̀ ṣiṣẹ́ rere, ṣùgbọ́n ọmọ onílùú ó rìn, ó tó gẹ́ Olódùmarè. Ọmọ ó ní ọmọ Ọlọ́run la ó máa pè é. Má jẹ́ ń jìyà, ìyà lọ́mọ ò tọ́ sí mi. Ní orúkọ Jésù, àìlọ́kọ ò tọ́ sí ayé mi, àìríwé ìgbélú ò tọ́ sí mi, àìríṣẹ́ṣe ò tọ́ sí mi. Ọlọ́run, má jẹ́ ń jìyà. Gbogbo agbá tó ní òun ó pọ́n mi lójú ni, gbogbo èèyàn ìkà tó ní òun ó fìyà jẹ mí, Olúwa dìde ṣiṣẹ́ wọn lẹ́yìn mọ́lẹ̀. Olúwa ṣẹ́ wọn lógun, bàbára wọn jẹ́. Gbọ́ orúkọ Jésù, bàbá, má jẹ́ ń jìyà, má jẹ́ yá jẹ mí ọ́, má jẹ́ Èṣù fi ojú tì mí. Gbọ́ orúkọ Jésù, má jẹ́ ń jìyà. Olúwa Ọlọ́run, gbà gbà mí, gbà mí sẹ́. Ìyà ò tọ́ sí mi, ìyà ò tọ́ sí mi. Ní orúkọ Jésù, ìyà ò tọ́ sí ìran mi lórílẹ̀‐èdè rapaku rapakapa. Mi gbúdọ̀ ṣerú èèyàn mọ́, mi gbúdọ̀ ṣerú ayé. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Mi gbúdọ̀ ṣerú ọ̀rẹ́. Ó yá, pọ̀ orúkọ Jésù, má jẹ́ ń jìyà. Ní orúkọ, ìyà ò tọ́ sí mi. Ní orúkọ Jésù. Jákàbù ó gbára ẹ̀ lóru yẹn, lóru tó wà iṣẹ́. Olúwa gbà mí, má jẹ́ ń jìyà. Pọ̀ orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, má jẹ́ ń jìyà sẹ́ o, má jẹ́ ń jìyà. Ní orúkọ Jésù. Sátánì, má jẹ́ ó fìyà jẹ mí. Sátánì, má jẹ́ ó fìyà jẹ ìran mi. Sátánì, má jẹ́ ó fìyà jẹ àwọn ọmọ mi. Pọ̀ orúkọ Jésù. Màyàgàdà kúrakàpà. Pọ̀ orúkọ Jésù, pọ̀ orúkọ Jésù. Mọ̀súdèkè broda. Óyá, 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 óyá. Pọ̀ orúkọ Jésù, má jẹ́ ń jìyà sẹ́. Ọlọ́run, gbàdúrà. Ọmọ mi, má jẹ́ ó jìyà. Ilé mi, má jẹ́ ó jìyà. Ayé mi, má jẹ́ ó jìyà. Ọlọ́run, gbàdúrà. Èṣù, má jẹ́ ó fìyà jẹ mí. Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà ọmọ mi, ẹ gbà lé mi, ẹ gbọ̀nà mi. Má jẹ́ ń jìyà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù. Ohun tó fún mi láyé, ohun tí mo dáwọ́lé láyé, Olúwa, jẹ́ kí n fi ṣe rere. Ohun tó fún mi, ohun tí mo dáwọ́lé láyé, Olúwa, jẹ́ kí n fi ṣe rere. Ìrìn àjò tí mo rìn, ìrìn àjò ojoojúmọ́ tó ń lọ bí iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àkóhùn lé, mo ti ń lọ, a ti ń lọ, ìyá kínní, mo ti ń lọ bí iṣẹ́ o, bàbá kínní, mo ti ń lọ bí iṣẹ́ o. Ìrìn àjò nìyẹn. Ẹ o tún fún orílẹ̀-èdè ẹlẹ́pẹ́ kínní wọ́n tún ní, wọ́n nílùú òyìnbó ní o wọ́n ti ń ṣe é, ẹ jẹ́ kí n máa gbàbẹ̀ lọ, ẹ jẹ́ kí n tún dé bẹ́ẹ̀. Ibẹ̀ náà ló wà yìí. Àwọn ọmọ iṣẹ́ kan ní, àwọn oníṣẹ́ kan tún ní o, wọ́n ní course kan báyìí ló tún ń tà báyìí o, ó tún gborí wọ̀. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kí n ṣe rere. Má jẹ́ ń di sáǹsá ènìyàn tárin kiri ènìyàn. Má jẹ́ ń di sá gbogbo agbá tó fẹ́ sọ ayé rẹ̀ di sáǹsá pé kó sáà máa ṣe ẹ ṣáà jẹ́ máa rìn káàkiri gbèrègbèrè ni. Ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́ níwájú mi, bí ó gbóhùn náà kó bàjẹ́ ní orúkọ Jésù. Màyúbra gúdàgàdàgàbà. Ní orúkọ Jésù. Màtó kẹkẹkẹpa. Ní orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, kó orí tiẹ̀ ṣe. Olúwa, jẹ́ rí tèmi ṣe. Olúwa, jẹ́ rí tèmi ṣe. Olúwa, fún mi lóhun tó tọ́ síbẹ̀. Orúkọ Jésù sẹ́. Ní orúkọ Jésù. Olúwa, fún tó tọ́ síbẹ̀. Ní orúkọ Jésù. Olúwa, fún tó tọ́ síbẹ̀. Fún mi lóhun tó tọ́ sí mi lórí iṣẹ́ yìí lórílẹ̀‐èdè, fún tó tọ́ sí mi. Orúkọ Jésù yẹn, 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 orúkọ Jésù yẹn. Bí kọ́ lọ́dọ̀ kó fún tó tọ́ sí wa. Olúwa, fi ohun tó tọ́ sí mi lọ́wọ́. Orúkọ Jésù, orúkọ Jésù. Kọ́ lọ́dọ̀ kó fi ohun tó tọ́ sí wa. Bó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Psalm 34 verse 17. Àwa tá wà, ṣé gbogbo àwa tá wà ní Europe nìyẹn? Gbogbo àwa tá wà lórí Facebook yẹn, ṣé gbogbo ẹ̀yin Europe nìyẹn àbí? Ah, hallelujah. Ah, tàbí Nàìjíríà, mi mọ̀ bí tẹ ṣé àwa nìyẹn. Ah, àbá múra sí o, ò bá tún pè yàn wọlé wọnú àdúrà yìí, kò bá dáa. Hallelujah. Ẹ̀ tó yẹ pé gbogbo wa nìyẹn, àdúrà gbà.
Hallelujah.
Hallelujah. Psalm 34, Psalm 34 verse 17.
Àwọn olódodo ń ké, Olúwa sì gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó sì yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo.
Ó ní Olúwa yọ wọ́n jáde nínú ìṣẹ́ wọn gbogbo. Olúwa yọ mí jáde. Ó ní Ọlọ́run ó yọ wọ́n nínú ìṣẹ́ wọn, ó yọ wọ́n nínú ogun wọn. Ó ní Olúwa yọ wọ́n, ó yọ mí ni o. Ó yọ mí ni, fà mí jáde. Ó Amẹ́ríkà náà wà bẹ́ẹ̀, fà mí jáde. Òṣù àwa Yúróòpù àti ẹ̀pọ̀ ìjọ mi ni. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú ìṣòro lọ́ọ̀dà ní sí ọmọ. Ó yá, ó yá, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde kíákíá. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú ìṣòro lọ́ọ̀dà ní sí ọmọ Ọlọ́run, fà mí jáde. Ó yá, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí. Ó yá, bàbá, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú lọ́ọ̀dà ní sí ọmọ Ọlọ́run, fà mí. Ó yá òwò, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí. Ó yá, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde kíákíá. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú lọ́ọ̀dà ní sí ọmọ Ọlọ́run, fà mí jáde. Ah, fà mí jáde, ọmọ Ọlọ́run. Ó yá, ó yá. Fà mí jáde, ọmọ Ọlọ́run. Fà mí jáde, ọmọ Ọlọ́run. Ó yá, gbàdúrà nínú lọ́ọ̀dà ní sí ọmọ Ọlọ́run. Fà ó yá, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú lọ́ọ̀dà ní sí ọmọ Ọlọ́run, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà. Ó yá, ọmọ Ọlọ́run, fà mí jáde. Ó yá, fà mí jáde. Ó yá, fà mí. Ó yá, gbàdúrà. Fà mí jáde. Ó yá, fà mí lálẹ́ yìí ni. Ó yá, fà mí jáde. Mo ní lóru yìí ni. Fà mí jáde. Ó yá, fà mí. Ó yá, jáde, jáde. Fà mí jáde. Agbára náà. Ó yá, lórúkọ Jésù, fà mí jáde. Ó yá, fà mí jáde. Jáde, fà mí jáde. Mo ní jáde. Àṣẹ Ọlọ́run ni. Ó yá, nú àyè. Fà mí jáde sẹ́. Agbára Ọlọ́run ní sọ. Ayi ráṣàtẹ̀. Mo ní kó jáde. Ó yá, ayé rẹ kó jáde ní ipò àìní. Ayi, orúkọ Jésù. Ó yá, fà mí jáde. Ó yá, fà mí jáde. Àdúrà rẹ ó gbà. Ó yá, fà mí jáde. Ó yá, fà mí jáde. Bàbá, fà mí jáde. Ó yá, fà mí jáde. Ó yá, fà mí jáde. Ah. Ó yá. Ó yá, fà mí jáde. Ó yá, fà mí jáde. Bàbá, fà mí jáde. Ó yá, fà mí jáde. Á fà mí jáde. Ó porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ fàyè mi jáde. Lóru èní, mọ̀ pé òru ló wà. Lóru èní, ẹ fà mí jáde. Ẹ fàyè mi jáde. Ẹ fọ̀nà mi jáde ní ipò tí ayé jù mí sí. Ẹ fà mí jáde. Ọmọlé tó ti jáde. Má tanra rẹ jẹ, má fara rẹ wéyìnbó. Ẹyẹyẹyẹyẹyẹ, má fara rẹ wéyìnbó. Ah, má fara rẹ wé. Ah, repalu sátàlíà. Ẹ fà mí jáde. Ẹ fà mí jáde lọ́wọ́ ogun alẹ́ ní káwọ́. Ẹ fà mí jáde o. Ah, nínú kòtò ayé, nínú kò àṣetì. Ẹ fàyè mi jáde nínú kòtò ìdààmú. Arabagadi àgúragàdà. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fọ̀ ọ́ jáde. Ẹ̀yin ogun ọ̀run, ẹ fà mí jáde lónìí ní lónìí. Ẹ ṣiṣẹ́ agbára. Repali galaba repali galiproda. Orúkọ Jésù, Ẹ fà mí jáde, ẹ fà ayé mi jáde, ẹ fà ayé ọmọ mi jáde, ẹ fọ̀nà mi jáde, ẹ fà iṣẹ́ mi jáde, ẹ fà ilé mi jáde, ẹ fà mí jáde o ní orúkọ Jésù. Ẹ fà mí jáde, ẹ fà mí jáde. Gbúà gbúà lórúkọ Jésù Kristi. Olúwa, ibi tí Ọlọ́run bá fún ọ ní ìṣẹ́gun, ogun yẹn ò lè borí ẹ láéláé mọ́. Tí èèyàn bá gba ìṣẹ́gun lọ́wọ́ Ọlọ́run, ogun yẹn ò lè borí èèyàn mọ́ láéláé. Kò sí bí ogun yẹn ṣe lè tó, kò sí bí ogun yẹn ti lè wá, ogun yẹn ò lè borí ẹ mọ́. Ogun tọ́lọ́run bá gbé ṣanlẹ̀ níwájú ẹ kò lè dìde mọ́, àfi tí ò bá ń ṣe Ọlọ́run ló gbé ogun náà ṣanlẹ̀. Tí Ọlọ́run bá gbé ogun náà ṣanlẹ̀, tí Ọlọ́run bá gbé ogun rẹ ṣanlẹ̀, ogun yẹn ò lè borí ẹ mọ́ pátápátá. O ti ní ìṣẹ́gun lórí rẹ̀. Nítorí fẹ́ kókó kọ́ ló ń jà fún ọ yẹn, ó yóò jà fún ọ, ẹ̀rù wá gán bà ọ́. Ẹ Ọlọ́run gbà mí tó bá fẹ́ jà, ó máa adákẹ́jà ni. Ọlọ́run máa ó ní Bíbélì pé ó ń lọ́ra láti bínú. Ọlọ́run ò dédé ń bínú, akọ wò ni. Tó bá dẹ̀ bínú báyìí, kò a lè dá lọ́wọ́ mú. Ta lẹni náà? Ta la kọ́ra panu ọmọ ajúwájú akọ́ yányán? Ta lẹni náà? Tó bá fi omi jà, atomic bomb, èèyàn sọ pé wọ́n ń ṣe atomic bomb, àwọn ṣe gbogbo ẹ̀. Tí Ọlọ́run bá fi atẹ́gùn jà lá, mo ti wo oríṣiríṣi nǹkan rí tó ń ṣẹlẹ̀. Ẹ̀rù ọ̀gá bẹ̀ pé tọ́lọ́run bá fi lè jà lásán, tó bá kọ́ fi atẹ́gùn jà, Ọlọ́run máa pọ̀ ju o. Tó bá fi omi jà, ó lọ́wọ́ bí tsunami ṣe gbé àwọn èèyàn. Ó bí omi náà ṣe fọ́ ilé ká. Ta ló wá fẹ́ dúró níwájú Ọlọ́run yìí? Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí, bàbá àgbà mi. Ẹ̀rù rẹ̀ ń bà mí, mo ní kò wí bẹ̀sẹ̀. Ó yá, ó yá, ó yá. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ọba tó fi ìdí ayé sọlẹ̀ o. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ọba tó fi ìdí ayé sọlẹ̀ o. Ẹ̀rù rẹ̀, ó yá. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí o, ọba tí ó jà tẹ́rù ògo níjà. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ọba tó fi ìdí ayé sọlẹ̀ o. Ẹ̀rù rẹ̀, ọba tó fi ìdí ayé sọlẹ̀ sẹ́. Ó yá, ó yá, ọba tó fi ìdí ayé sọlẹ̀ o. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ọba tó fi ìdí ayé sọlẹ̀ sẹ́. Ó yá, ìyìn rẹ̀ lẹ́nu mi o, ìyìn rẹ̀ lẹ́nu mi o, ìyìn Olódùmarè ńlá, ìyìn rẹ̀ lẹ́nu mi o, ọba tó fi ìdí ayé sọlẹ̀ sẹ́. Ìyìn rẹ̀ lẹ́nu mi, ọba tó fi ìdí ayé sọlẹ̀. Ìyìn rẹ̀ lẹ́nu mi, ọba tó fi ìdí ayé sọlẹ̀ sẹ́. Ọba tó fi ìdí ayé sọlẹ̀. Ìyìn rẹ̀ lẹ́nu mi, ọba tó fi ìdí ayé sọlẹ̀ sẹ́. Ìyìn rẹ̀, ìyìn rẹ̀ lẹ́nu mi o, ìyìn rẹ̀ lẹ́nu mi, ọba tí ó jà rabakura kàtàkàdíyàkàdà rabakatoria kàtàyàgà ragadaga. Ọba tó fi ìdí ayé sọlẹ̀, ìyìn rẹ̀ lẹ́nu mi, ìyìn rẹ̀ lẹ́nu mi, ayi rúwàkà, ìyìn rẹ̀ lẹ́nu mi, ọba tó fi ìdí ayé sọlẹ̀, ìyìn rẹ̀ lẹ́nu mi. Ẹ̀rù Ọlọ́run tó ń képe, mo ní àǹfààní láti gbóhùn ẹ̀ lọ́jọ́ kan. Mo ní mo kọ mo mi tí ẹ lè mi lè mí níbi tí mo wà, mi lè mí, mi tí ẹ lè wo ohun yẹn gan bí iná ni, bí mi tí ẹ lè ohun bí àrá. Ọlọ́run yẹn, Ọlọ́run tó pè lọ́lọ́run yẹn ní ẹnìkan sọ pé òun dúró sọ pé kò tí ì jà ni. Mo ní ogun tó ń jẹ yẹn, Ọlọ́run ò tí ì dìde sí ni o. Ah, ẹgbẹ́ ọ̀tá kan ṣe mí, ọ̀tá kan ló ń ṣe kinní kan, bàbá kan ni wọ́n kóra wọn jọ ni. Ah, Ọlọ́run ṣe ó kọ̀ ṣe ó gẹ̀gùn, ó ń wò wọ́n ni. Ẹ jẹ́ kó máa ṣe tán ṣe lọ. Níjọ́ tọ́lọ́run bá dìde sógun ẹ, ogun yẹn yóò sá kíjokíjo. Níjọ́ tí Ọlọ́run bá dìde sí ọ̀tá ẹ tó ń wò yẹn, yóò nà fàlà. Kò tí ì dìde sí òun pé àánú Ọlọ́run pọ̀ o, pé àwọn bàbá yẹn sì ń ṣe mí, mo sì rí wọn lójú àlá, wọ́n sì wá ń ṣe kinní kan, wọ́n ṣe mo ṣe ń gbàdúrà tó, wọ́n sì ń wá, wọ́n sì ń wá, wọ́n sì wá ń ṣe. Ọlọ́run sì ń wò wọ́n ni, kò tí ì. Òun ló fi sọ pé ó bẹ̀ kó dìde dìde sẹ́ẹ̀. Ìyà yìí pọ̀ jù, má fi mí lẹ̀ o, ọ̀tá yóò bà nǹkan jẹ́ o. Mọ́ dàkẹ́ bàbá, ó dìde, wọ́n bà nǹkan jẹ́.
Ó dìde, Ọlọ́run dìde kó gbè mí níjà, kó gbẹ̀tọ́ mi fún mi. Rí kàkàkàkàkàpà tó bá fi atẹ́gùn jà, ọ̀tá rẹ̀ gbé. Tó fi iná jà, ọ̀tá rẹ̀ rán. Rìpàyà gàgà kó fomi jà, rìpàtà, ọ̀tá rẹ̀ yóò wọ gbó lọ ní. Ọlọ́run dìde, máa wò mìíràn kọ́ ta jẹ́ mi ní yàmá. Ogun yìí pọ̀ ju, Olódùmarè. Ogun adójútì ní pọ̀ ju. Ogun afẹnisí ẹ̀yà yìí pọ̀ ju. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde sí ogun mi, ẹ dìde. Ayi makali sida. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde. Ayi makali sáìdì bukọ́lìà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde. Ìyàkálì pragaba pọ̀ orúkọ Jésù. Olúwa dìde, ó pọ̀ ju eléyìí lọ. Agbára rẹ ká, agbára rẹ ká, dìde nu agbára rẹ̀bàwúrabà rẹ̀bàwúrabà. Lóru yìí ni mo fẹ́ ṣe rere. Lóru yìí ni mo fẹ́ kó gbẹ̀tọ́ mi fún mi. Lóru yìí ni mo fẹ́ lu àlùyọ. Lóru yìí ni mo fẹ́ rí tèmi gbà ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún mi, ẹ dìde kẹ́ gbè mí níjà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi nígbà àkókò yìí máa ṣe oore ọ̀fẹ́ kíákíá, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wà ní Europe, ẹ ti mọ̀ pọ́jọ́ mi ni o. Hallelujah. Bàbá, kí lẹ tún sọ? Hallelujah. Mo fẹ́ ká tá a bá ti pe àdúrà, mo fẹ́ ká múra sí ni alẹ́, ká tẹra mọ́ ni. Gbogbo ẹ̀yin táwọn abẹ́ yóò dáa fún yín. Ọ̀pọ̀lọpọ̀ ní sùn tí ọ̀làlà tí ń sùn ojú rẹ̀ mí yóò pọ̀ jù, kò sí lè tó pọ̀ jù. Gbà kógun àdúrà, àdúrà láyé kò pọ̀ jù. Èèyàn máa pọ́n àdúrà ni, èèyàn máa pọ́n lẹ̀ ni, kò pọ̀ jù. Kó máa ṣírí àdúrà o. Tó bá tí èèyàn bá ń gbàdúrà, má jẹ́ kéèyàn wà ní ogun tó gbà á, máa gbà lọ bẹ́ẹ̀. Ìdí ni pé gbà míì tí nǹkan bá ṣẹlẹ̀, o ò tẹ̀ lè sọ̀rọ̀, o ò tẹ̀ lè gbàdúrà mọ́. O ti dé nǹkan ṣẹlẹ̀ pé o ò tẹ̀ lè pé nǹkan kan, wàá kàn dákẹ́. Olúwa máa wò bí nǹkan míì kò tẹ̀. Àdúrà wo lọ́lọ́run wá gbà nígbà yẹn? Àdúrà tó ti gbà sẹ́yìn, àdúrà tó gbà lónìí yóò ṣe fún ọjọ́ iwájú ẹ. Nǹkan tó mọ̀ nìyẹn o, pé o gbúdọ̀ ó ní ẹ máa gbàdúrà láì sinmi, láì ṣàárẹ̀, máa gbàdúrà. Ìgbà míì ìyá wà ní òpó tẹ́ pé o tẹ̀ lè gbàdúrà mọ́, wá kàn ṣá máa wò ní ọmọ yẹn kó lu ẹdọ ló ń dù ìjọ kan wọ́n wò tí ò lè sọ nǹkan kan mọ́. Ṣùgbọ́n àdúrà tó gbà lónìí ní Ọlọ́run, gbogbo ẹ̀ lọ́lọ́run kọ́lẹ̀. Ẹ ṣẹ́gun fún mi, ẹ máa kọ́, ẹ̀yin ogun ẹ máa kọ́ fún ẹ gbèjà ẹ, ó yá, ẹ kọ́lẹ̀. Ẹ ṣe àwọn ọmọ mi níre, ẹ ò tí ì bímọ nísìnyí, ṣùgbọ́n ẹ ṣe àwọn ọmọ mi, ẹ kọ́lẹ̀. Níjọ́ tó bá tó wá tó àkókò, ó ti sọ pé ó ti béèrè rí pé kí wọ́n ṣe àwọn ọmọ rẹ̀ níre, ó yẹ lọ fún ẹ. Ó ti béèrè fún pé kẹ ẹ pamọ́, ó yẹ lọ yànda fún. Ó ti béèrè rí pé kí ọ̀nà kó là fún, ó yẹ fún. Ó ti ọlọ́pọ̀ wọn téèyàn sọ, Ọlọ́run kọ́lẹ̀, ó ń kọ́lẹ̀, ó wí lásán, ogun ọ̀run kọ́lẹ̀. Àfi tó o bá mú, àfi tí Ọlọ́run ò bá sí ní ìpéjọpọ̀ yẹn tó ó kọ́, wọ́n kọ́ njọ́ mi tó o tiẹ̀ béèrè wá pé ńgbà míì nǹkan tó o béèrè akọ̀dédé wá. Ẹ̀yin kí ni àti o ti béèrè, Ọlọ́run ṣí ìwé, wọ́n ṣí ìwé ìrántí Jábésì, wọ́n ṣí ni, wọ́n ṣí ti Mọ́dékáì ní ìwé ìrántí Mọ́dékáì, ọ̀run ṣí ni tó mú ọba ayé ṣí pé ẹ lọ wò ó, ọba, ẹ lọ wò ó, kí la ti ṣe fún arákùnrin tó ṣe nǹkan báyìí? Ọ̀run ṣí ìwé ìrántí kò ó porúkọ Jésù, ẹ ṣí tèmi lónìí. Mèrò pètètèliaba masuda kaba urabatiya. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ó sórí ọ̀fẹ́ lápẹ́ yẹ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí ìwé ìrántí. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá Jésù ṣe fún mi. Mo ní Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè, ohun tí mo béèrè, bàbá Jésù ṣe fún mi. Ah, Jésù ṣe fún mi o bàbá. Ohun tí mo béèrè sá, ohun tí mo béèrè, ah, Jésù ṣe fún mi o, Jésù ṣe fún mi o bàbá, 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 Jésù ṣe fún mi, ah, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ah, òun ni, òun kọ́, èmi ni, òun kọ́, ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn. Ọlọ́run mi ṣe láyé mi o, ó kọ́ òun ni, òun kọ́, èmi ni, òun.
Ọlọ́run ṣe láyé mi o, ó kọ́ òun ní òun kọ́ mi ní èmi kọ́, ọ̀rọ̀ mi wá jà mí yàn. Ọmọ Ọlọ́run ṣe láyé mi o, ó kọ́ ó yá òye èmi ní òun kọ́, ọ̀rọ̀ mi wá darí yàn. Ṣáàtì yẹn ni ọmọ Ọlọ́run ṣe láyé mi o, ó mà ti lóyún mi kọ́ mi ní òun kọ́, ọ̀rọ̀ mi wá darí yàn. Ọmọ Ọlọ́run láyé mi ó mà ti di Nàìjíríà dé òní, ó lè ti jáde báyìí. Àkùkọ mi ní òun kọ́, ọ̀rọ̀ mi wá darí yàn. Ọmọ Ọlọ́run láyé mi ó kọ́, ọmọ Ọlọ́run ṣe láyé mi ó kọ́, ó yá, ọmọ Ọlọ́run ṣe láyé mi ó kọ́, bàbá ọmọ Ọlọ́run ṣe láyé mi ó kọ́ lọ́yà, ọmọ Ọlọ́run ṣe láyé mi o. Ó porúkọ Jésù. Àníṣe mo ń ògo farahàn lórí ayé mi kí ayé rí ohun tó tọ́ sí mi. Mo lè ní òru èní fún mi tèmi, kó o dìde, kó o jà fún mi kí ẹ̀rù kó bà mí. Olódùmarè, ó pọ̀ jù báyìí lọ. Ọlọ́run, ó pọ̀ jù, agbára rẹ ká ogun tí ń jayé mi. Apá agbára lè ṣe àtúnṣe náà lórí ọ̀rọ̀ mi. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ dìde gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Isaiah chapter 60, Isaiah chapter 60, láti from verse 1 to 3. Isaiah chapter 60, verse 1 to 3. Hallelujah. Auntie mi, auntie, hallelujah. Isaiah, ṣó ń gbọ́ mi?
Hello.
Ah, okay. Isaiah chapter 60, verse 1 to 3.
Okay. Dìde, tan ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí ìmọ́lẹ̀ rẹ dé.
Dìde, tan ìmọ́lẹ̀.
Ògo Olúwa sì yọ lára rẹ.
Ògo Olúwa yóò sì tàn lára rẹ.
Nítorí kíyèsí,
Bẹ́ẹ̀ni.
òkùnkùn bo ayé mọ́lẹ̀.
Òkùnkùn bo ayé.
Àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn.
Bẹ́ẹ̀ni.
Olúwa yóò yọ lára rẹ.
Ògo Olúwa yóò yọ lára rẹ.
Ògo rẹ̀ lára rẹ.
Ẹ tún bá mi kà yẹn sí. Ògo Olúwa yóò ṣe kíni?
Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ, a ó sì rí ògo rẹ̀ lára rẹ.
A ó sì rí kíni? Ògo Ọlọ́run lára.
A ó sì rí ògo rẹ̀ lára rẹ.
Ah, ó ní wọn ẹ jẹ́ ká sọ nípa ògo Ọlọ́run. Kí ni wọ́n fẹ́ rí? Ògo, ó ní a ó sì rí ògo Ọlọ́run ní ara mi. Kò ń sọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ojúkorojú ni. Mo lówó, mo lówó, kò ń ṣe olówó, olówó, olówó. Ẹ jẹ́ ká rí, ẹ ra kínní kárí kẹ́bẹ́ olówó. A ó sì rí ògo Ọlọ́run lára mi. Ọlọ́run ti pọ̀jù kó o má jìyà lọ. Ah, Ọlọ́run ti pọ̀jù kí ìyà tó jẹ mí lọ. Ọlọ́run ti pọ̀jù, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, kò sáré tọ̀ Jésù wá o. Òṣì ò yẹ mí o, mo ti dọ̀mọ́ ìgbàlà. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, kò sáré tọ̀ Jésù wá bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọ̀mọ́ ìgbàlà. Ògo Ọlọ́run yóò tàn lára rẹ̀. Ai! Ògo Olódùmarè kó tàn, kó tàn. Rábàkà ṣídáyàdàbà. Ó yá, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, kò sáré tọ̀ Jésù wá bàbá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà, mo ti dọ́mọ ìgbàlà ṣá. Mo ti dọ́mọ ìgbàlà, mo ti dọ́mọ ìgbàlà lórúkọ Jésù. Mo ti dọ́mọ ìgbàlà, mo ti dọ́mọ. Ó yá, Ó ní ògo Olúwa yóò ṣe kíni? Àǹtí, ẹ bá mi kà á. Ògo Olúwa yóò sì hàn ní ara rẹ̀. Ògo ìbùkún, ògo ọmọ, ògo ìwé ìgbélú tó fi orílẹ̀ tó wà yẹn, kò yẹ kó máa sá káàkiri. Kí ló ń sá fún ní ilẹ̀ tí Ọlọ́run ní? Ilẹ̀ tí Ọlọ́run ló ní. Ó bí pé Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, àti ayé àtàwọn tó tẹ̀dó, tó gbogbo èèyàn tẹ́ ń bẹ ọwọ́ ẹni tó ní nǹkan, ọwọ́ ẹni tó ní nǹkan mo ti ń béèrè.
Verse 2.
Bẹ́ẹ̀ ni, ẹ kà máa.
Verse 2. Nítorí kíyèsí, òkùnkùn bo ayé mọ́lẹ̀ àti òkùnkùn biribiri bo àwọn ènìyàn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Olúwa yóò yọ lára rẹ.
Ṣùgbọ́n yóò yọ lára rẹ.
A ó sì rí ògo Olúwa lára rẹ.
A ó sì rí ògo Olúwa. Ó ní òkùnkùn yóò bolẹ̀.
Àwọn kèfèrí yóò sì wá sí ìmọ́lẹ̀ rẹ.
Ó ní àwọn yóò sì wá sí ìmọ́lẹ̀ rẹ.
Àti àwọn ọba sí títàn yíyọ rẹ.
Hallelujah. Ohun tí Ọlọ́run sọ, wò lérí Ọlọ́run fún ayé rẹ. Ó ní ọba yóò wà. Ó gbúdọ̀ tún máa níbo lọ, kí ló ń sá fún? Ọlọ́run ló nílẹ̀. Ohun ẹni tó nílẹ̀ ló nílẹ̀. Lọ́wọ́ kan ló yẹ kó mú lé ẹ, ó ti fẹsẹ̀ tẹ́. Mistake yẹn ni pé tó ń ṣe ni pé ó yẹ kó dẹ kó máa jẹ́ kéèyàn dó bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó fi jẹ́ kó fẹsẹ̀ tẹ́, kó tó ti gbé ẹsẹ̀ lórílẹ̀‐èdè yẹn, ah, ó níbi tó bá ti fẹsẹ̀ tẹ̀, ó ní Ọlọ́run yóò gbà fún ọ ní ìní ni yóò jẹ́ tiẹ̀. Ìlérí yìí, Jésù san gbèsè fún ọ. Ó san gbèsè lájẹ́ kó ní ìlérí yìí. Mo ti fẹsẹ̀ tẹ́ bí Olódùmarè o. Mo ti fẹsẹ̀ tẹ́ orílẹ̀-èdè, ó jẹ́ kí n ṣe rere. Ògo Olúwa tàn lára mi lónìí. Ògo Olúwa bú jáde nínú ayé mi. Ògo Olúwa tàn ní ayé àwọn ọmọ mi. Ọlọ́run pọ̀ orúkọ Jésù pé kí ògo Ọlọ́run kó tàn lára rẹ lónìí. Ògo Ọlọ́run o, ó yá, tàn lórí iṣẹ́ mi gbogbo, tàn lórí ìrìn àjò mi gbogbo, tàn lórí ayé mi gbogbo, tàn lórí ìdáwọ́lẹ̀ mi gbogbo. Ògo Ọlọ́run tàn pọ̀ orúkọ Jésù, kó ògo Ọlọ́run kó tàn. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín. Mo fẹ́ kó gbé òróró yẹn, mo gbé òróró yẹn dání. Mo rántí òróró yìí lórúkọ Jésù, kó jẹ́ òróró ìyè, kó mú ọ lára dá, kó wò ọ́ sàn. Òróró yìí kó jẹ́ òróró ìyè lẹ́yìn ara rẹ. Gbogbo àmì kámì èyí tá a ti fi sí ọ lára, bá ti fi òróró yẹn kan orí, tó fi kan etí, tó fi kan ojú, gbogbo àmì kámì kó jáde. Gbogbo àmì àṣetì, gbogbo àmì àmúbọ́, ní orúkọ Jésù, kó mú kúrò. Àfòrúró ọ̀tún yan ayé rẹ lónìí. Àfòró ìgbàlà yàn ọ́. Àfòró àṣeyọrí yàn ọ́. Àfòró ọba àfihàn ọ́. Ayé rẹ kó gba dídára. Àfi òróró àmì má fọwọ́ kàn, àmì má wò lójú, àfihàn ọ́. Ní orúkọ Jésù, ìdè kó já dànù. Ah, ìdè kó já. Ayé rẹ kó ṣe rere. Ayé rẹ kó gba ohun ọ̀tun. Ó yá, fi òróró yẹn kó fi kan orí. Ìwọ orí mi gbáre o. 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 Ní orúkọ Jésù, ìwọ orí mi gbáre. Ó yá, fi fẹ́ kan etí rẹ. Ìwọ etí mi bú ayọ̀. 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 Mo ní kó fi òróró ẹsẹ̀. Ìwọ etí mi bú ayọ̀. Ìwọ ojú mi rí ayọ̀. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ, ìwọ ẹsẹ̀ mi rìn lọ síbi ire. Ó yá, pọ̀ orúkọ Jésù yẹn. Ìwọ ẹsẹ̀ mi rìn lọ síbi ire. Rabagabagaba ló pẹrẹkẹtẹkẹtẹkẹ. Mo ní kí ẹsẹ̀ rẹ kó gbé ẹ lọ síbi ire. Ní orúkọ Jésù, ẹsẹ̀ rẹ lónìí, ó yá, gbé mi lọ síbi ire mi. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù, ẹsẹ̀ mi kó gbé mi lọ síbi ire mi. Ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀. Ògo kó bú jáde, àdúrà rẹ kó gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Mo fẹ́ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Olódùmarè. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ? Mo fẹ́ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo fẹ́ nǹkan báyìí, ṣe fún mi. Mo fẹ́ kó béèrè kọ́ Ọlọ́run. Ẹni tí ń béèrè nígbà. Olúwa, ohun tí mò ń fẹ́ lọ́wọ́ rẹ rèé, Olúwa ṣe. Olúwa ṣe.
Mbẹ́ kó béèrè tó mbẹ́ kó béèrè lọ́wọ́ Ọlọ́run o. Mbẹ́ kó béèrè. Agbára bàbá ká o. Wọ́n bá bẹ̀ sí gbàdúrà. Agbára Jésù ká. Wọ́n máa gbàdúrà. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Gbogbo ìṣòro láyé o. Gbogbo ìṣòro tó wà láyé mi o. Agbára Jésù ká. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Má fọ̀rọ̀ ara ẹ̀ ṣeré. Agbára bàbá ká o. Agbára Jésù ká. Gbogbo ìṣòro bàbá, gbogbo ìṣòro tó wà láyé mi o. Agbára Jésù ká. Ó alágbára lọlọ́run mi o. Agbára, agbára, agbára ipò o. Agbára, alágbára lọlọ́run mi. Agbára, agbára, agbára ìwọ bẹ̀ sí gbàdúrà. Agbára ó bá rúrú omi òkun wí. Agbára, agbára, agbára ipò agbára ó la àdúrà wọ́n o. Agbára, agbára, agbára ipò agbára bàbá mi ó di agbára, agbára, agbára ipò agbára, alágbára Ọlọ́run, agbára, agbára, agbára ipò agbára. Mo gbàdúrà, mo lérò pé ẹ̀yin tó wà lórí Facebook ẹ̀ ń ṣe gbọ́ mi. Hallelujah. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ ṣàmín. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run tó ní ipá àti agbára wá, ní orúkọ Jésù, a gbé ọ ga fún ìyanu. Mo gbàdúrà fún gbogbo èèyàn tí ń bẹ ní àbẹ́ àkóso àdúrà yìí. Òru èní ó dòru ìgbàgbé. Ogun rẹ di ohun ìgbàgbé. Ìjà rẹ di ohun ìgbàgbé. Àṣetì di ohun ìgbàgbé. Ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀, ìyanu ṣẹlẹ̀. Ọlọ́run tó rán mi níṣẹ́ o, mo fẹ́ kó fi agbára rẹ̀ hàn lórí àwọn èèyàn yìí. Ọlọ́run tó rán mi níṣẹ́, mo fẹ́ kó fi ìṣẹ́gun rẹ̀ hàn lórí àwọn èèyàn yìí. Ọlọ́run tó rán mi níṣẹ́, ríadìá usayi bakali bakali, iṣẹ́ rẹ̀ rèé, mo fẹ́ kó gbaṣẹ́ ṣe lórí àwọn èèyàn yìí. Àti wojú ìwọ Ọlọ́run fún ìyanu. Màwúrà pàwúrà pílì kíbrà ó sì dà. Mo fẹ́ kó dáwọ́lé ayé wọn lọ́wọ́ kan rí ohun ìyanu. Wọn gbúdọ̀ wá sí abẹ́kòso àdúrà lásán. Ohun ògo kó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Ohun ìbùkún kó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Kọjá lọ síbi rẹ. Jésù Kristi Olúwa wa, àmín. Mo ya omi yẹn sí ma. Agbára Ọlọ́run kó wọnú omi yẹn lọ. Ìyá ńlá kó wọnú omi náà. Èèyàn kà tí ń jí, tí ń gbá ọjà lójú àlá, tí ń jíre gbé, ní orúkọ Jésù, kí Ọlọ́run kó fọ́ mọ́lẹ̀. Ènìyàn kà náà kó ṣubú yányán. Èèyàn kà tí ń lójú àlá ti jíire rẹ gbé, èèyàn kà náà, lórúkọ Jésù, kó ṣubú lulẹ̀, kó ní ìṣẹ́gun lórí rẹ̀. Ire rẹ, rí ayọ̀ rẹ kó dé, kó rí gbà, kó rí tiẹ̀ ṣe. Ò ní gbàgbà nàdúà. Ọlọ́run tí ń gbọ́ àdúà, Yóò gbọ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ jẹ́ ká mọ̀ pé àdúrà yìí tẹ̀síwájú ní aago 1, aago 1 ní òru lé ní àwọn táwọn lamẹ́ríkà. Ẹ̀wọ́ tó wà ní Europe yẹn náà, ẹ̀ mọ̀ pé àárọ̀ lẹ máa wà, mọ̀ pé ẹ tún jí náà ni. Mọ̀ pé mi máa gó tẹ̀ wá báyìí nísìnyí, aago 9 rè, aago 9 kọjá, aago 2 tàbá tó sun. Ok, mo rò pé bí i 10, 11, 10, no, 11, 12, 1, 3 hours. Tó bá tún fi 3 hours pápápá sí, tó tún dìde ńlẹ̀, tó tún mú àdúrà rẹ wẹ́rẹ́wẹ́rẹ́, tó rà mú bẹ́ẹ̀ yẹn, ọ̀tá akọ́ni pé ọ̀tá yẹn kò lè handle ẹ mọ́ ni. Wọ́n lè pàtó tó mú láàárọ̀, tó mú lásán, eléyìí tó máa pọ̀, eléyìí ti pọ̀ ju, ẹja ju eléyìí lẹ̀, wọ́n ó jù ọ́ lẹ̀, ó di dandan ni. So àdúrà ìtẹ̀síwájú ní aago, oh yeah, 2, yeah, so ó tẹ̀síwájú again láwọn àtàwọn Amẹ́ríkà. Ọwọ́ tó wà lamẹ́ríkà yẹn, ọwọ́ tó wà ní àti àwọn Nàìjíríà, àárọ̀ lẹ́wà ńgbà yẹn, o tún lè sáré mú láàárọ̀ pápápá. Hallelujah. Kò tún fi ọ̀rọ̀ Ọlọ́run, kò sú Ọlọ́run o. Ó ṣe bó ṣe kúrò níwájú mi ní kí ló tún wá ń ṣe? Bàbá ó dáhùn náà ni. Ẹ wo, ó tún fọ̀rọ̀ ẹ lọ, kò pọ̀ jù, àdúrà òun pọ̀ jù. Hallelujah, hallelujah. So àdúrà ẹ tẹ̀síwájú fún àwọn ará Amẹ́ríkà. Mo sọ fún wa pé bàbá ṣe ṣe ló máa determine pé, ah, Olúwa pé ká tó gbàdúrà o. Ah, màá kàn sọ pé ẹ wo, àfi tó wá pé ẹ gbà fún ara Europe, ẹ gbà fún ara Amẹ́ríkà, ọ̀ ẹ gbà fún ara Nàìjíríà, pé aago 9 wà, ò bá jẹ́ àárọ̀ la wà, ṣùgbọ́n mi fẹ́ ṣe bẹ́ẹ̀. Hallelujah. So ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ká gbé iṣẹ́ ìránṣẹ́, ká gbé iṣẹ́ lárugẹ. Ẹ o, ohun tó ṣe pàtàkì ni ẹ. Hallelujah. Ká mọ̀ pé a mọ àǹfààní yẹn, ẹ o, láti sọ fún àwọn ènìyàn mọ̀ pé Ọlọ́run yóò ṣìyanu ayé ẹ. Ọlọ́run yóò ṣe wọn, Ọlọ́run yóò fún ọ lóhun ẹ̀rí. Ẹ o, àwọn àtàwọn ẹ̀dẹ̀ ká share, ká share, ká share. Mọ̀ pé àwọn kan ti bá ń ṣiṣẹ́, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká share fídíò ẹ. Bá ṣe ń share yẹn, ìyanu á ṣẹlẹ̀ lórí ayé rẹ, ògo á sì farahàn lórúkọ Jésù Kristi. Ọlọ́run Ísírẹ́lì, ohun tó múlé wọn lọ́wọ́ lórúkọ Jésù, ayé ò ní jágbá. Olúwa ní kí n sọ fún yín kí ẹ má bẹ̀rù pé òun ti dá yín lóhùn. Kò sẹ́ni tó wá síwájú rẹ̀ tó lọ lọ́wọ́ òfo. Gbogbo èèyàn tó wá síwájú rẹ̀ lòun máa ń kọjú rẹ̀ sí i. Olúwa ní kí ẹ fọkàn balẹ̀ o, bóun ti dá yín lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ yóò ro ohun ẹ̀rí o. Hallelujah, hallelujah, hallelujah. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run tó sọ pé ó ṣe, jẹ́ kó di mímọ̀ fún àwọn èèyàn yìí. Ìdáhùn àdúrà wọn kó farahàn fún ọjọ́ wọn, má jọ ń fetí gbọ́, jẹ́ ń fojú rí i. Ai makali sídàbò kó brada. Ìgbà yìí náà mọ̀ pé ìwọ Ọlọ́run ló sọ̀rọ̀ kán rí ìyanu náà. Gbogbo èèyàn tí ń bẹ náà, ó yẹ rí ìyanu yìí. Ọwọ́ yín kò kàn, ọwọ́ yín kò bá. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Mo yá omi ẹ sí mọ́. Agbára jíǹde kó wọnú omi ẹ lọ, agbára wòsàn kó wọnú omi ẹ lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. So àwa táwọn lamẹ́ríkà, ẹ jẹ́ káwa náà wá ṣiṣẹ́ o. Mo sọ ẹ òru tiwa, màá tún wò ó pé so ẹ jẹ́ ká ṣiṣẹ́. So hallelujah. Ká bẹ̀ sí pé àwọn yẹn pé àdúrà wa lóru o, mọ̀ pé a lọ ṣọ́ọ̀ṣì lọ́la, àdúrà wa lóru o, ẹ sáré, ẹ sáré ká gbàdúrà o. Àdúrà á sì gbà, ìyanu àṣẹlẹ̀. Orí ọ̀fẹ́ Jésù lọ kọjá lọ ní orí lọ sínú ìyanu rẹ̀ lórúkọ Jésù. Ọ̀nà là, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o, àdúrà rẹ ti gbà. Ire mi dé, ire ayọ̀, ire mi Káàbọ̀, ire mi wọlé dé. Ayọ̀ mi dé, ayọ̀ ògo ṣẹ. Ayọ̀ mi káàbọ̀, ayọ̀ mi wọlé dé. Ire mi dé, ire ayọ̀, ire mi káàbọ̀.